أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف خلق الله محمد بن عبد الله وعلى آله وصحبه وسلم، آمين. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Àláfíà Ọlọ́run, orí ajẹ́njẹ́ tán láti ọ̀dọ̀ Ọlọ́run kó máa bá gbogbo wa gbé lápapọ̀ níbikíbi lágbàáyé tí ẹ ti jọyìn wa láàárọ̀ yìí. Olúwa, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ rẹ, ọba tí ó pa wá lánàá tó jí wa sáyé láàárọ̀ yìí. Àlékún ìdùnnú, àlékún àlàáfíà k'Olúwa jọ̀ọ́ nínú àánú ẹ̀ kọ́lọ́n kó ṣe fún gbogbo wa. Gbogbo ìbéèrè wa, Ọlọ́run jọ̀ọ́ fi lé wa lọ́wọ́. Èyí tó ti ṣe fún wa lóore, kọ́lọ́n má jẹ́ kó bàjẹ́. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀, ọlá ògo ẹ̀, ọlá ìpè méjì Ọlọ́run. Gbogbo ẹni tí Ọlọ́run kọ kádàrá wípé ó jọyìn wa láàárọ̀ yìí, ẹ jọ̀ọ́, níbikíbi lágbàáyé, ẹ bá mi ṣíà prógrámù yìí dáadáa. Ẹ bá wa ṣíà ẹ. Love, like and share. Love, like and share. A bẹ̀ wá lórúkọ Ọlọ́run. Àánú Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Oríire, ìdùnnú, àlùbáríkà yóò jẹ́ ti gbogbo wa. Ọlá títóbi Ọlọ́run, ọlá ọgọ́rùn, ọlá ògo ẹ̀. Àwọn èèyàn ti ń wọlé, ó ti rí àwọn èèyàn: Isa Adigun Kazeem, Adédìran Adétúnjì, Salahudeen Lanre Abdulkareem, Angelo Amadu, Ojúlárí Àjíà, Ọládipúpọ̀ Ali Zize, Ọlákúnlé Àdìsá Aláyàkí, Ishaq Muhammad, Ọlánrewájú Abdallah. Gbogbo yín là ń kí. Ẹ bá mi ṣíà program yìí dáadáa, ẹ jọ̀ọ́. Alkali Abu Rayyan, gbogbo yín là ń kí, ẹ káàbọ̀. Kazeem Lukman Adédọlápọ̀, Dr. Sábàbí, gbogbo yín là ń kí. Kúnlé Salam, Engineer Azeez Mọ́gàjí, Ahmed Babatunde Raji, gbogbo yín là ń kí, ẹ káàbọ̀. Àánú Ọlọ́run ní fi wá sílẹ̀. Oríire, ìdùnnú, àlùbáríkà, Saadudeen Waiz, ajẹ́ ti gbogbo wa, ọlá títóbi Ọlọ́run, ọlá agbára ẹ̀. Orímádégún Muhammad, Orímádégún Muhammad, Sheikh Abdulfatah Akeushola, alwasalan, ojú òní tí yín lágbára Ọlọ́run. Alkhalifa Abdulbasi Tọ́lásùnbọ̀ Basato Almisri, alwasalan. Akọ́ládé Abọ́ládé bin Sheikh, ẹ káàbọ̀. It is Ọlákéwú Albayan Aladabi, alwasalan. Ahmed Babatunde Raji, ẹ bá mi share program yìí dáadáa, ẹ jọ̀ọ́. Ẹ bá mi invite àwọn èèyàn wá sórí ẹ. Yunusa Kamaludin, Yunus Kamaludin, Abájáwo Yunus, Ismail Ọmọlẹ́yìn, Jẹjẹ ní ward, jẹjẹ láyé, Mardiya Ọlánrewájú, Ilmukadam Akeoshola, Saheed Alfulani, ya gbogbo yín là ń kí o. Alhaj Ayub Adesina Amani, ẹ káàbọ̀ sí orí ètò wa. Abu Jamal Roland, Abdul Ọlátúnjí, gbogbo yín là ń kí. Kẹ́hìndé Ibrahim, Ntìjání Olúmídé, Ibrahim Saheed Ọlájídé, Ọmọnìyí Ajíbùṣe, Salahudeen Fọlákẹ́ Lawal, gbogbo yín là ń kí, ẹ káàbọ̀. Ojú ọ̀nà tí yín. Ẹ bá mi invite àwọn èèyàn wá sórí ẹ̀. Bọ́lá Jókòó Adamsi, Asharufi Àgbáyé, Saheed Ayọ̀bámi, Aṣíwájú Àrólé Zambo, ọmọ Saheed Òṣùpánu, sórí pé bọ́lá ti ṣiṣẹ́ nù, adúpẹ́ fọlọ́run, alhamdulillah. Ọmọ West, gbogbo yín là ń kí, ẹ káàbọ̀. Murtada Ọmọlára Alimat tó láàárọ̀ yìí, kí ọ̀rọ̀ má gùn, gbogbo yín náà ti máa ń ta torí ẹ̀ wá, gbogbo yín ti máa ń ta torí ẹ̀ wá. Òun náà ni Lord of Soap, Lord of Soap. Ìyá wa, ẹ wá kọ́gbọ́n Àjìyà Zainab, Imam Sakari Ìyá Alfalahi, Moshood Karim Abiola, Alhaja Fatai Awwal, gbogbo yín là ń kí o, àdúpẹ́. Torí Lord of Soap la fi wá láàárọ̀ yìí. Àmọ́ síwájú ká tó lọ bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ dákun, mo fẹ́ Adékúnlé Malam Ìpolówó ilẹ̀ Alfulany Islamic Real Estate in conjunction with Cab Construction ní Lekki. Yeah, eléyìí tí promo ẹ̀ ń lọ lọ́wọ́, ẹ jẹ́ ká fi hàn ra wa.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wá, Alfulany Islamic Real Estate Sebilu Najat Concept in conjunction with Cab Construction. Níbo la wà yìí? A wà ní Lekki Court. Lekki Court, ibùgbé alálùbáríkà, ibùgbé olóríire. Eléyìí tí ó wà ní Orchid Road, Chevron, Lagos State. Lórí ilẹ̀ yìí, we have four bedroom terrace with BQ. It's ₦125 million, and we have three bedroom flats. It's ₦70 million, and we have two bedroom flat, ₦60 million. Initial deposit is ₦20 million. Ó lè san owó yìí tó kù láàrin oṣù 12 tí ń jẹ́ ọdún kan. Ilẹ̀ bí ilẹ̀ alálùbáríkà ni kámẹ́ pé àní gbólóhùn kan láyé kẹ́ má bàa bẹ́ẹ̀. Sórí ilẹ̀ eléyìí, with governor of Lagos State consent wà lórí ẹ̀ o. Ìsìnkú bóyá kí mo lálẹ́ wọ́n ń tẹ̀ láàmú, wọ́n wá ń wò. Tẹ́ bá rí tọ́ bá wọlé kan ní àdúgbò kan, pàápàá jùlọ ní Lẹ́kí, dájúdájú governor mọ̀ ń pa ènìyàn, wọ́n dẹ̀ kọ́ síbi tó rọ̀ nìyẹn bọ̀tò kí n ṣe tọ̀dọ̀ tí wà yìí rárá rárá tọ́. But alhamdulillahi, tó bá ní interest láti bá wa ralẹ̀ náà, á tún gbọ́ ẹ̀ kẹ́ wà all over the world. Ẹ ṣáà mọ̀ pé àṣẹ máa ṣe wọlé, àṣẹ máa ta pé nọ́mbà mi 08033512189, àdúgbò pé 08034184449, 08034184449. Agbára tọ́lọ̀ tó bá bá wa dòwò papọ̀, kò ní kábàámọ̀ lórí ẹ̀. Lekki Court, ilé alálùbáríkà ni.
Alhamdulillahi rabbil alamin. Lekki Court ó nìyẹn o. Ẹ wá bá wa dòwò papọ̀, ẹ ní kábàámọ̀ o. Four bedroom apartment wà ń bẹ̀. Four bedroom yẹn tún wá ní BQ papọ̀ lẹ́gbẹ̀ẹ́. 125 million ní, 150 million ní. But nígbà tí wọ́n bá wa ṣe meeting àwọn àìwá o, àwa máa ń ṣe nǹkan nírọ̀rùn fáwọn èèyàn. Wọ́n fi yọ ₦25 million kúrò ń bẹ̀, 125 million ní kí tó bá lágbára, o lè kó kalẹ̀ lẹ́ẹ̀kan. O lè san 20 million bẹ́ẹ̀, kó san ètò kó láàrin ọdún kan, kó kó sílé ẹ̀, wàá máa gbélé ẹ̀, wàá dẹ̀ máa sanwó ẹ̀ lọ díẹ̀díẹ̀. Èyí tí ó jẹ́ three bedroom bẹ́ẹ̀, ₦70 million nìyẹn. Ó ti yé, 100 million ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n yọ 30 million kúrò ń bẹ̀, ₦70 million. Tó bá san 20 million, wàá gba ilé ẹ̀, wàá dẹ̀ máa san tó kó láàrin ọdún kan. Wọ́n ti tún wá fún àǹfààní lẹ̀ kó lè san láàrin ọdún kan àbọ̀, inshallah. Èyí tó jẹ́ two bedroom ń bẹ̀, 60, 80 million ní bọ̀tán gbé kalẹ̀ ₦60 million. San ₦20 million kalẹ̀ ń bẹ̀, kó san tó kó láàrin ọdún kan. Executive Governor of Lagos State, Mr. Babajide Sanwó-Olú, governor consent ó wà lórí ẹ̀ tí ó sì wàhálà kankan. Ọlọ́run ọlọ́jọ́ ènìyàn ṣe ní ọ̀run fún wa. Má rora ìpín, má rò pàbọ̀ Ọlọ́run ò lè ṣe ọ̀sẹ̀ tó Ọlọ́run ò má lè ṣe o. Wàláì, díẹ̀ díẹ̀ díẹ̀, ṣé à ń fa ṣe díẹ̀ díẹ̀ náà ni. Ustaz Kamil Abdulkareem Aladabi alawasala ìdí àti túmọ̀ gbogbo yín la pè 08033512189, 08034184449. Nọ́mbà tí ẹ lè pè nìyẹn fún ẹni tó bá ní àǹfààní láti bá wa. A tún wá ní ilẹ̀ nínú ẹ̀ tó yẹ pé ilẹ̀ yẹn, one plot ní ₦70 million ní, 100 square meter, 100 square meter, ₦70 million ní. Bó ṣe wà yẹn, tí yẹn bá rà, gbogbo ohun tó bá wù ẹ́ ló lè kọ́ sí orí ẹ̀ nínú the same estate náà ni, nínú the same estate. Ó lè má jẹ́ pattern tí estate kọ kalẹ̀, kí wọ́n fẹ́ kọ́ pattern yẹn fúnra rẹ̀, ààyè wà ń bẹ̀ with full document. Èmi gan fúnra mi, two bedroom flat òun ni mo ní nínú ẹ̀. Tálákàlà wa, Ọlọ́run ṣàwọn náà lẹ́yìn tí ó lè máa ra four bedroom sí Lẹ́kì. Ọlọ́run á gbàdúrà wa. Èmi ò sì ra, wọ́n bùn mi ni o. Ọlọ́run kó ṣàánú wa, kó ṣe àlékún oore fún gbogbo wa. Tó ẹ jẹ́ á go straight to the point.
Láàárọ̀ yìí, ẹ̀já máa lọ sọ́dọ̀ Lekki court. Ah, sorry, ká lọ sọ́dọ̀ kí lorúkọ ẹ̀, Lord of Soap. Lord of Soap. Lord of Soap. Ah, sorry, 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 sorry. Mo rí nǹkan kan sìn. Ah, ẹni Allah Akbar. Lord of Soap. Ẹ bá mi share program yìí o. Lord of Soap, come closer. Ẹ ló láàrin ẹni lọ́jọ́ bí ẹni àmórí lórí kíní sí nígbà tí mo ṣe program lọ wá sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Ò ní fọdún lé ìdágbére fáyé. I wish you long life and prosperity, inshallah. Ẹ máa pè é tí n bá ṣe program tán, tí n bá sáré pè é ń sìn, mo lè tún gbàgbé. Nítorí naam tó, alhamdulillahi rabbil alamin, Ọlọ́run wa gbàdúrà wa, inshallah. Tó Lord of Soap, mo wá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà kó wá jáde, àwa ń kì í ní mẹ́sàn-án mẹ́wàá, but sórí jẹ́ nsọ̀rọ̀ kan fún ẹ o. Sórí nǹkan tó bá ń ṣe ní kọ̀rọ̀ yàrá rẹ kò kàn wá. Ní tí n bá ń ṣe ní kọ̀rọ̀ yàrá mi kò kàn anybody. Ọba tó ní mí òní ó ṣèdájọ́. Dáadáa ni mo bá ṣe ń kọ̀rọ̀ yàrá ni, Ọlọ́run rí mi, yóò ṣèdájọ́. Aburú mo bá ṣe ń kọ̀rọ̀ yàrá ni, Ọlọ́run rí mi, yóò ṣèdájọ́. Kùránì ní wàlá tajassasu, bisimilahi rahman rahim. Ẹ má tọ pinpin. Ní wọ́n dápá Anabi sallallahu alaihi wasallam, Anabi ló sọ bẹ́ẹ̀. Ẹ má tọ pinpin ara yín o. Kùránì náà sọ wala yaghtab ba'dukum ba'dan. Ẹ má tọ pinpin ara yín, kẹ́nìkan má bu ẹnìkan, ẹ má fẹ́ ẹnìkan ṣe yẹ̀yẹ́, ẹ má bu ẹnìkan, ẹ má fi èèyàn ṣe yẹ̀yẹ́, ẹ má sọ pé ẹ fẹ́ dọ̀tí ẹnìkan díẹ̀, ẹ má fi èèyàn ṣe yẹ̀yẹ́, ẹ má dọ̀tí ẹnìkan. Ní kálukú bá ń ṣe, tó o bá ti gbé wá síta gbangba, kò sí ní tẹ́nìkan fẹ́ sọ lórí ọ̀rọ̀ ẹ̀. Ṣùgbọ́n tó bá ti gbé wá síta gbangba, táyé bá ti rí báyìí, ayé àṣekínni wọ́n á sọ ọ́. Bẹ́ẹ̀ sì ni kò ságbára kankan bí kankan lẹ́yìn ọ̀dọ̀ Ọlọ́run. Ìforíbalẹ̀ fún kankan kí ní jọ́ṣẹ́ lẹ́yìn kádàrá. Anabi sallallahu alaihi wasallam, anabi sọ fún wa wípé tọ́mọ bá ti wà nínú oyún ìyá ẹ̀, tó bá ti ń pòṣù 4, Ọlọ́run ó pa màláìka láṣẹ pé ẹ lọ kọ̀ọ̀kan mẹ́rin fún oyún tó wà nínú oyún yìí. Ọmọ tí ń lọ sáyé yìí, ẹ lọ kọ̀ọ̀kan mẹ́rin fún. Ọkùnrin ni ó jẹ́ ni, obìnrin ni ó jẹ́ ni, ẹ lọ kọ̀ọ̀kan mẹ́rin fún. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, bikat bí rísíkì yìí, àwọn màláìka ó kọ́ dìdí àrísìkí tá a bá ní láyé wa. From London to America, from America to Canada, from Canada to Germany, from Germany to Australia, to Austria. Gbogbo bíkíbi tó bá wò sáré dé láyé, o ò ní níjú kádàrá ntọ́lọ́run ti kọ fún ọ pé iye báyìí ló ní láyé lọ. Wíkàtí bí rísíkì yìí, wọ́n ti kọ́ gbogbo ohun tí kálukú wa tá a jẹ láyé. Wà á má lè yìí. Iṣẹ́ tí kálukú ó dẹ̀ ṣe tí ó fi níláárí láyé. Ẹlòmíì lè jẹ́ bricklayer ń sìn.
Tó já sí pé ìníláárí rẹ̀ ò sí níbi bricklayer, ó dijọ́ tó bá débi carpentry kó tó níláárí. Wà á mọ́lì iṣẹ́ tí gbogbo wa ò ṣe láyé tá a fi níláárí, ó ti wà nù kádàrá wa, wọ́n ti kọ́ kalẹ̀ fún wa. Wà á jalè, dèdè ọjọ́ tí kálukú wa tá a lò láyé wa, wọ́n ti kọ́. Ẹnìkan ò lè pẹ́ nìkan. Ẹni tá a kọ fún Mohbad pé yóò lò, dèdè ọjọ́ orí tí ó lò láyé náà ló lò tó fi kú yẹn. Àwọn kan lè jẹ́ sábàbí ikú ẹ̀. Sábàbí kankan tó bá wá ṣẹlẹ̀, ó ṣe dédé kádàrá Ọlọ́run ni. Wàá jálì, dédé ọjọ́ tí kálukú wọ́n lò láyé, 90 years, 100 years, 120 years, 70 years, 60 years. Dédé ọjọ́ tí kálukú wa tá lò láyé wa, wọ́n ti kọ́. Mo taka sí ẹ, ó rí ẹ, ẹ̀mí wọn eégún lé wọn. Story ni, dèdè kádàrá kálukú ni. Ẹ àwọn apá apàṣàrí ẹni, story ni, dèdè kádàrá kálukú. Ó ti wà nù kádàrá pé èyí tí kálukú lò láyé nù. Bẹ́ẹ̀ nìkan bá tàka sí, ìyá yẹn máa ń pààyàn o, ìyá yẹn máa ń pààyàn o, ẹ sá fún o. Wọ́n á máa kó àwọn èèyàn sákò fún ládùúgbò, ẹ sá fún o. Àjẹwà o, àjẹwà o, ẹni ibi wà o, abatẹnijẹ́ wà o. Kùráyìn náà gbé jáde o. Bisimilahi rahman rahim. Rí anabi, a'udhu bi rabbil falaki, kul a'udhu bi rabbil falaki min sharri ma khalaqa wa min sharri gasikin iza waqaba wa min sharri nafathati fil uqadi wa min sharri hasidin iza hasada. Àwọn abatẹnijẹ́ wà, àwọn adatẹnirú wà. Ṣọwárà abatẹnijẹ́ ò lè ba tiẹ̀ jẹ́ láyé, ó ṣe dédé kádàrá Ọlọ́run ni. Tó o bá fẹ́ kí abanijẹ́ ba tiẹ̀ jẹ́, níbo ló fẹ́ sá lọ? Ọ̀dọ̀ Ọlọ́run náà ni wàá dúró tì. Wàá máa ṣàdúrà, wàá máa bẹ̀ẹ́, wàá máa ka kùrùsí, wàá máa fi gbogbo àwọn nǹkan tó bá lè jẹ́ ààbò. Má lajúlẹ̀ kán gbẹ̀mí rẹ̀. Nǹkan márùn-ún ní Islam ni a dáàbòbò. Dáàbòbò ẹ̀sìn ẹ̀ ká má bàjẹ́, dáàbòbò làákàyè ẹ̀ ká má yí ẹ lórí, dáàbòbò ìjọmọlúàbí rẹ̀ ká má bà ìjọmọlúàbí ẹ jẹ́, dáàbòbò dúkìá rẹ̀ ká má gba owó rẹ̀ ńgbàkúgbà, wá dáàbòbò ẹ̀mí rẹ̀, ẹnìkan má pa ọ́. Ara dáàbòbò ẹ̀mí ẹni ó ní pé wàá jí lóru, wàá yan náfìlà, wàá ṣàdúrà, wàá ka kùrìsíyù kó tó sùn lálẹ́. Gbogbo àdúrà tá nàbí ni a ṣe, wàá ṣe. Tó bá tún jí láàárọ̀, wàá ṣàdúrà. Àwa ń fọṣẹ kan wẹ̀ látẹsẹ̀, tá a bá wẹ̀ ọṣẹ kan látẹsẹ̀, òní ìsàwádìí orí burúkú, orí burúkú gbà ní jẹ́bẹ̀. Bàbá orí burúkú ayé àtọ̀run ni. Má fọṣẹ, má fi ọṣẹ wẹ̀ mọ́ látẹsẹ̀. Gbẹ́lẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní wẹ̀ ọṣẹ láti lẹ́lẹ̀, kó máa wẹ̀ báyìí títí títí títí, wẹ̀ dókè, kó tún wẹ̀ látòkè, kó tún wẹ̀ wá sísàlẹ̀, o ò lè lówó tó Messi. Tó ń fọṣẹ wẹ̀ látẹsẹ̀ ló fi wẹ̀. Ṣe private jet ló wá rà nísìnyí, àbí mọ́tò tuntun ló lọ rà? Tó kún bọ̀ ní gbogbo ajá ń lò, tó kún bọ̀, tó kún bọ̀. Mọ́tò eléyìí torí tí wọ́n fi lálọ́nù sí tí mò ń gùn yìí, tó kún bọ̀. Lọ́fẹ́ ṣe wẹ̀ láti ẹsẹ̀ wẹ̀ dókè, lọ ra mọ́tò 00 mileage tó jẹ́ tuntun cháchá. Story ni.
Mo lọ́sẹ̀ kan tó bá ti fọ́sẹ̀ yìí wẹ̀ látẹsẹ̀, wẹ̀ látẹsẹ̀ báyìí, ẹ máa irọ́ ni. Ẹni tó ní ẹ máa fọṣẹ wẹ̀ látẹsẹ̀ yìí, ó ń yálé gbé ni o, mìrẹ́ǹtì ni o, mìrẹ́ǹtì ni o. Wáyé tá a máa tàn ayé, wáyé tá a máa ba ìgbàgbọ́ àwọn èèyàn jẹ́. Níbo lẹ ti ìpolówó Fatia dé? Níbo lẹ ti ìpolówó, níbo lẹ ti ìpolówó Kùrìsíyù dé? Níbo lẹ ti ìpolówó Alukurani dé? Lọ fi ọṣẹ wẹ̀ látẹsẹ̀ rẹ. Olówó tó ọmọ yìí, kí ló kọ ọmọ ọmọ wàhálà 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 yìí? Portable. Why tí gbogbo ọṣẹ rẹ tó fi wẹ̀ látẹsẹ̀ so olókìkí tó ṣe Kamal ni? Gbogbo ọṣẹ rẹ tó fi wẹ̀ látẹsẹ̀ so olókìkí tó ṣe Adam ni? Ẹ so olókìkí tó wọn ni tí wàhálà rẹ wá pọ̀, wàhálà rẹ wá pọ̀. Ẹ wá tẹ́ bá ti wá dé ta, tẹ́ bá ti wá gbé microphone fún yín, ṣé ẹ dúró, ẹ please, ẹ̀yin èèyàn, ṣé kàn rò pé ó kàn máa dàdédé bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ náà ni? Subhanallah. Inú tá ànábì ni wọ́n kọ fún wa, tó bá ti kọ àrísìkì, tí wọ́n kọ iṣẹ́ tá a ṣe, tí wọ́n kọ ọjọ́ tí kálukú kò láyé, tí wọ́n kọ kádàrà khairihi wa sharrihi, wọ́n ti kọ kádàrà ẹ̀. Lọ́wọ́ ẹ lódò kó mi gbé ẹ lọ, ayé rẹ bá tún bàjẹ́, ó tún jìyà lọ́dọ̀ Ọlọ́run. Lọ́wọ́ ẹ lódò, ṣùgbọ́n lọ́wọ́ ẹ lódò kó mi gbé ọ lọ, ayé rẹ bàjẹ́ pátápátá nù, ó tún jìyà lọ́dọ̀ Ọlọ́run. Lọ́rọ̀ àmàlẹ́ akọ̀ máa gbé olórí burúkú ni ọ́ ni, ó tún jẹ ìyà sam. Lọ́wọ́ ẹ lódò káwọn ọmọ rẹ dọmọ ọlọ́mọ. Lọ́wọ́ ẹ lódò káwọn ọmọ rẹ kan dọmọ ọlọ́mọ o. Wọ́n á sọ fún yín, ẹ̀ ní gbọ́. Òdodo ọ̀rọ̀, òdodo ọ̀rọ̀ ni. Àti kì bá rí bẹ́ẹ̀, ẹ wo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí náà. Wọ́n wá ń jáde, wọ́n wá ń bú wa. Ẹ̀yin ààrẹ mùsùlùmí náà, ẹbí ara wa ní èyí nìkan. Àwọn oníṣẹ̀ṣe wá ń bú wa, wọ́n ọ̀dẹ́ lẹ́bi. Gbogbo ẹ̀yìn yìí náà lẹ́kọ̀ọ́ sí. Ẹ mọ̀ pé social media yẹn sọ fún ọ, gbogbo ohun tó bá sọ kalẹ̀ lénìí, wọ́n bẹ kíìpù ẹ̀ kalẹ̀. Tó bá di ìgbà míì, wọ́n padà mú jáde fún ọ. Ìgbà tí mo wo oríṣiríṣi àwọn fídíò Lord of Soap yẹn, reality tó wà ń bẹ̀ ni wípé ibì kan àbí ibi méjì ni mo rí tó ti sọ̀rọ̀. Ibì kan clear sí mi, ibì kan ò clear sí mi. Ibi tó ti sọ̀rọ̀, ibi tí ẹnìkan ti, àwọn kan wà tí mi ní máa dárúkọ wọn, ìdárúkọ wọn lórí péèjì yìí bí ẹni pé èèyàn fẹ́ tún jẹ́ kí wọ́n popular ni, but wọ́n ti popular tẹ́lẹ̀tẹ́lẹ̀. Olabi Bọ́sìt Ẹ má comment tí ò dáa lórí yẹn bí, please. Àwọn ti popular tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti ní star dáadáa. Ibi tẹ́nìkan ti ní tọmọ kan ti sọ pé a máa wí ọṣẹ látọjúgun, tó bá ti nídìí ọṣẹ Lord of Soap rẹ níkàlẹ̀ yìí lọ́ba. Lord of Soap náà wá dá lóhùn pé ọṣẹ tẹ́ lẹ́wẹ̀, ó ní àmọ́ wẹ̀ ẹ̀ṣẹ̀ látẹ̀yìn, ọṣẹ tó ní wọ́n ń wẹ̀ látẹ̀yìn ni òun náà ń pè ní mo fẹ́ lówó, mo fẹ́ lọ́lá, mo fẹ́ ṣe, mo fẹ́ níláárí. Gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ẹbọ ni. Àníṣe sórí tó bá ṣe ní kọ̀rọ̀ yàrá rẹ̀, ẹnìkan ò lè tán torchlight wá bá ọ. Ṣé báwo rí ọ? Ìbọ́lọ̀ ń rí ọ. Ní tí bá ń ṣe ní kọ̀rọ̀ yàrá mi, ò lè tán torchlight wá bá mi nísìn. Bẹ́ẹ̀ nìkan ò rí mi, ṣe bọ́lọ̀ ń rí mi. Ìyẹn jẹ́ ẹlẹ́ẹ̀kejì, èyí tí ò clear sí mi dáadáa, ó ní ti bí ògún yẹn, èṣù rèé, ògún rèé, ṣá nìyẹn lélẹ́yìí ṣá, sóhun rèé ṣá, èṣù rèé, ògún rèé. Ah, no. Mo wo interview Mamba Olukairat tó búra ń bẹ̀ wípé òun kọ́, pé wọ́n edit fídíò yẹn ni. Ìyẹn Lord of Soap, ó búra ń bẹ̀ pé òun kọ́ o, wọ́n edit fídíò yẹn ni o. Ó ti yé mo nú Mamba Olukairat ní Malik Karika, ó ní sọmídolówó sọmídọlọ́rọ̀ lọ́rọ̀ tó sọmbi ti eléyìí tó náà ń wẹ̀ látẹ̀yìn, sọmídolówó sọmídọlọ́rọ̀, sọmídolówó sọmídọlọ́rọ̀. Ìyẹn jẹ́ number one. Number two, ọ̀rọ̀ mẹ́ta ló sọ. Number two, ó sọ̀kan nu mọ́tò tó ní gbà tó ń fún ẹ kí lórúkọ àfáà tó náà dá lóhùn yìí, tó fún un ní èsì wípé ẹ mo lóògùn, èmi a máa ṣe ọṣẹ, mo dẹ̀ lóògùn. Ó sọ yìí náà, àwọn ọ̀rọ̀ yẹn, tó bá lóògùn, brọ́dà, ó sì sọ yìí sínú ilé. Àtó bá ti gbé wá sórí ìtàkùn olóògùn, àwọn èèyàn máa takò ẹ̀, wọ́n máa bẹ́ẹ̀ fà á. Oògùn wo? Sóògùn ju kádàrá Ọlọ́run lọ ni? Sóògùn ògùn ju àdúrà lọ ni? Báwo lè ṣe máa fògùn tákà lórí afẹ́fẹ́ ayé? Ah, olóògùn, ah, olóògùn o, kò sí tó ń jó ògùn o, kò sí nǹkan tí ń jó ògùn o. Ọlọ́run èèyàn ní o. Ògùn báwo? Ó lè ṣoògùn bóyá orí ń fọ́ ẹ o, ẹ̀yìn ń dùn ẹ o, ògùn ọ̀pá ẹ̀yìn, ògùn jẹ̀díjẹ̀dí, ògùn apàrùn, ògùn apàrùn, kódà àwọn èèyàn máa sọ ògùn ìjú, wọn á máa sọ ògùn ìdákọ́lẹ̀ tí ò bá ti ní ọ̀rọ̀ mu nú, tí ò bá ti ní tọ́lọ́hún ò fẹ́ nínú. Ja'ala Allahu shifaakum fima harrama alaykum. Ànábìlẹ̀ Ọlọ́run ò fi wòsàn yín síbi tó ṣe léwọ̀ lẹ́yìn lórí. Àwọn mo fẹ́ sóògùn àwúre, mo fẹ́ sóògùn kíkà rárá mi lè yí padà, mo fẹ́ lọ America Embassy kí n fọ ọṣẹ wẹ̀ kán lè fún ọ́fíìsà. Story ni story. Gbogbo oògùn tó bá ti kọjá ìwòsàn, ó ti dẹbọ. Kádàrà tó kó òdodo ni. Gbogbo oògùn tó bá ti kọjá ìwòsàn, ó ti dẹbọ. Abdulkadir Ọpẹ́yẹmí Jimoh yóò fẹ́ rú ẹ̀ ń bí dídìrín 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 ọ̀dẹ̀. Mamba Olukairat, mo ní di nọ́mbà Lord of Soap. Mamba Olukairat abọ́ lọ́wọ́, Mo ní di nọ́mbà Lord of Soap. Èmi fẹ́ pè sórí program láàárọ̀ yìí lórí mo ti rí interview ẹ o. Ó dẹ̀ sọ ń bẹ̀ wípé àwọn èèyàn náà sọ̀hún bẹ́ẹ̀ o, ṣùgbọ́n o, òun ò jẹ́ bẹ́ẹ̀ mọ́ o. Mo rí lórí Mọ́nbà Khairat. Ẹ àbá táàbà yẹn bá wà lórí program mi, Goga Goga, mo ní di nọ́mbà Lord of Soap, please. Fídíò yìí, ó ní editing ni pé wọ́n edit ẹ̀ ni. Sorry, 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 editing náà pé fídíò yìí. Okay. Hello, salamu alaikum warahmatullahi wabarakatuh. Àbá lọ́wọ́, okay, ẹ ti gbọ́ pé mo dákọ yín. Mo ní di nọ́mbà Lord of Soap. Ah, wọ́n ti
Torí wọ́n láwọn jẹ́ Lord of Soap mọ́.
Ẹ no, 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 Lord of Soap lè máa pè é báyìí. Ó dìgbà tí n bá gbà sọ̀rọ̀. Ẹ understand? Ẹ Lord of Soap, ẹ mo ti sọ mọ́nú ọ̀rọ̀ pé mo gbọ́ wípé lòun ò jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ẹ understand? Ẹ jẹ́ ká wá pè báyìí nísìnyí, wọ́n tẹ̀tí send nọ́mbà yìí sí mi. Àbá Goga send ẹ̀ sí, màá pè nísìnyí. Ó ti declare ara ẹ̀ pé òun ò jẹ́ Lord of Soap mọ́. You understand? Ẹ jẹ́ káwa náà béèrè lọ́wọ́ ẹ̀. Ká béèrè lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ láwọn question kan tó mi fẹ́ béèrè because àwọn láti clear etí ayé kọ́lọ́n lọ́jọ́ ní kó ṣàánú wa. Etí yá àbí òye. Ẹ kí lórúkọ àfa Ajíṣafẹ́ àbí Lukman?
Sheikh Lukman Ajísáfẹ́.
Lukman Ajíṣafẹ́, inshallah. Lọ́rọ̀ tó lóun jẹ́ Lord of Soap mọ́ ẹ̀, good. Ẹ̀yin èèyàn mi. Ah, sorry o. Fídíò yẹn ọ̀nà edit ẹ̀ ní, but kò sí tí ò lè ṣẹlẹ̀ nínú ayé o. Wàláì, kò sí tí ò lè ṣẹlẹ̀ o. Bàbá wa kan, kọ́ ló ń jẹ́ kẹ́mi wọ́n gùn fún wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ bàbá wa yẹn. Inú àwọn oníwàásí ni bàbá náà. Bàbá Sheikh Sakari Ìyá Òkòkò. Wọ́n máa ń ṣe wáàsí, wọ́n máa ń bá wọn oníṣẹ̀ṣe fà gan. Gbogbo Kwara lọ́dún náà, ọmọ yàrá ni wọ́n. Wọ́n máa ń bá wọn oníṣẹ̀ṣe fà, wọ́n máa ń bá wọn fa wàhálà yẹn gan. Wàhálà yẹn máa ń pọ̀ gan táìmù yẹn gan. Mo fẹ́ ló ń bẹ̀ ni wípé wọ́n máa ń tú àṣírí àwọn oníṣẹ̀ṣe, wọ́n máa ń tú àṣírí wọn, wọ́n máa ń tú àṣírí wọn. Báwọn oníṣẹ̀ṣe ṣe lọ plan nìyẹn. Náà bá lọ gbé fọ́tò wọn, wọ́n wá lọ gbé orí wọn, kọ̀ǹpútà wá ṣiṣẹ́ lórí ẹ̀, wọ́n wá gbé orí wọn, wọ́n wá gbé síbi ara aṣọ ògùn. Kò tí ì sí gbogbo nǹkan báyìí, social media ò tí ì lágbára tó báyìí nígbà náà. Wọ́n wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí pé kò sí ní táyé ò lè ṣe o. Wọ́n wá gbé orí sheikh wa yẹn, wọ́n wá gbé síbi aṣọ ògùn, wọ́n ní abájọ ibi aṣọ awo ara wa ní àjọ ń ṣáwo ní àjọ kọ́lọ́n tó kó bàbá yẹn yọ lọ́dún náà. Kọ́lọ́n jẹ́ kẹ́mi wọ́n gùn fún wa. Ìdí ẹ̀ kò sí tí ò lè ṣẹlẹ̀. Pátápátá ilé òun ò jẹ́ Lord of Soap mọ́. Wọ́n ti sẹ́ni nọ́mbà náà sí mi o. Mo máa pe nọ́mbà yẹn sìn.
The customer you're calling is busy.
Busy.
Please try again later. The customer you're
Busy. Busy. Dáhùn ló bóyá àfa ń lo fóònù lọ́wọ́. Ẹ jẹ́ n tún pè lẹ́ẹ̀kan sí i. Lọ sórí Instagram, òun ò jẹ́ Lord of Soap mọ́ o. Kó lọ sórí TikTok, ní ìjẹ́ Lord of Soap mọ́ o. Orúkọ mi báyìí rè o, Lukman Ajíṣafẹ́, orúkọ gidi.
Ó ti ring o. Àfọ̀gbàgò, ẹ̀jẹ̀ tó tún pè lẹ́ẹ̀kan sí, ẹ̀jẹ̀ tó àfa pè lẹ́ẹ̀kan sí. Lẹ́yìn eléyìí, mi nípa fà mọ́ o. Torí pé báwọn èèyàn bá tún mú fídíò yẹn, mo ti rí fídíò kí ló Àbá Saheed Shittu náà, ó dà pé lóun náà fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ bọ̀. Tá a bá sọ eléyìí ń sìn, èyí tá a bá sọ ń sìn láàfin mọ ibi tá à ń lọ lórí ẹ̀. Àbá ọlọ́wọ́, ẹ bá sọ fáfá káfá gbàgbó gógá tó send nọ́mbà sí mi, ẹ bá sọ fáfá káfá gbàgbó. Hello, salamu alaykum wa rahmatulahi wa barakatu.
Wa alaikum salaam wa rahmatulah.
Ṣé Lord of Soap là ń bá sọ̀rọ̀ yìí?
Tó ń ṣe ń pè mí lẹ́nu, àmọ́ ìjẹ́ bẹ́ẹ̀ mọ́ o. Afa Lukman Ajíṣafẹ́ Worldwide ni mò ń jẹ́.
Mo ní ṣé Lord of Soap là ń bá sọ̀rọ̀? Àfa lóhun ò jẹ́ bẹ́ẹ̀ mọ́ o, bí bá ṣe ń pè wọ́n bẹ́ẹ̀ rí.
Afa Lukman Ajíṣafẹ́ Worldwide ni mò ń jẹ́.
Àfa Lukman Ajíṣafẹ́ Worldwide.
Ajíṣafẹ́ Worldwide.
Kí ló dé tẹ̀yìn náà wá ń jẹ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ní pé ó kàn yẹn, ó ní ibi tí ń jẹ ẹ̀bọ̀, kì í ṣe lọ́rùn mo ti ń jẹ ẹ̀bọ̀. Lórí oní travel ní mí, mo bí Àbújá. So gbogbo àwọn táwọn máa ń ṣiṣẹ́ fún, táwọn máa ń ṣègbìyànjú fún níbẹ̀, àwọn ni wọ́n fún mi lóko yẹn. Nítorí ká fún mi lóko yẹn ni wípé gbogbo iṣẹ́ tá à ń ṣe fún wọn yìí, wọ́n ti ń dán iṣẹ́ òun wò nípò bíi tẹ́lẹ̀. Bí iṣẹ́ òun ò dẹ̀ bọ́ sí i, bá ṣe rò pé ní ò bọ́ sí i. Nígbà táwọn dọ́dọ̀ tiwa, tí àdúrà wọn ń gbà, tí wọ́n ń gbàdúrà níbi tá à ń ṣe fún wọn, àwọn ni wọ́n fẹ́ wọ́n pé à ṣé wọ́n ṣe báyìí sì wà ń bì kan làwọn sì ń làwọn wá ń dààmú kí látijọ́ yìí, làwọn ń sáná kí látijọ́ yìí. À ọba ọ̀sẹ̀ lọ́sẹ̀ tí yìí lọ́sẹ̀ fún mi lóko náà lọ́dún tí mo sọ ó kọ yìí, kódà ó kọ yìí tí ń jókòó yìí nísìnyí ló ti lé lọ́dún 5 báyìí. Òun ni wọ́n fi wá sọ mí ní ọba ọ̀sẹ̀ yẹn. Àti travel ni mo ti wá gbé orúkọ yẹn wálé. Ìgbà tó wá yá kó tó di pé ayé tí ń pè mí bẹ́ẹ̀ nílọrin náà, tó ti ń pè mí bẹ́ẹ̀ nílọrin náà, tí gbogbo ayé ọgbọ́n ẹgbẹ́ yẹn ti ń pè mí mọ́gà à wọ́n sì ń jẹ́ pé tí ìṣọ́kọ tí mo lè kọ̀. Bàbá padà á rí i pé nǹkan yẹn ti fẹ́ máa bí àdánwò, ó ti fẹ́ máa bí pé ìbanilókọjẹ́ ti ń wọ̀ ọ́, tí wọ́n sì ti ń bà mí lókọjẹ́ káàkiri káàkiri káàkiri. Eléyìí ó sọ tìtàn, wọ́n sọ tìtàn, àmọ́ pé ah wáyé pé bẹ́ẹ̀ ni ẹ máa bà mí lókọjẹ́ lórí ọkọ̀ yìí, lórí ọkọ̀ tí wọ́n ń pè mí tó bẹ́ẹ̀ láti travel yìí o, ǹjẹ́ bẹ́ẹ̀ mọ́ o, ẹ máa pè mí ní Ajíṣafẹ́ Worldwide.
Àbá Ajíṣafẹ́.
Náà.
Ọlọ́run ní dàwa láàmú.
Àmín ya rabbal alamin.
Okay. Àwọn ìgbìyànjú ọṣẹ tẹ́ ẹ máa ń ṣe fáwọn èèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà fi sòyìn lọ́ba ọba ọṣẹ.
Bẹ́ẹ̀ ni, àti travel mo ti gbókàn yẹn wá. Àwọn ti wẹ́sẹ́ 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 wẹ́sẹ́, àwọn òbí rí gbàdúrà. Nígbà tó ti rí gbàdúrà lọ́dọ̀ tèmi, wọ́n fi pé ah, àṣewọ́sẹ́ báyìí wà bíbà, ah, àfọyín lọ́pọ̀ ọ̀sẹ̀ látọ̀jú lọ.
Ọba
Tí wọ́n fi lókàn yẹn nìyẹn.
Ọba ọṣẹ, àbá Àjíṣafẹ́, ṣé ọṣẹ tẹ́ wá fún wọn ló wá sọ wọn dolóríire, ló sọ wọn dolórí àdúrà?
Alukur'an, abẹ́ Alukur'an náà ni gbogbo ẹ̀ wà o. Abẹ́ Alukur'an ni gbogbo ẹ̀ wà. Gbogbo àtọ́sẹ́ àti nǹkan kan táwọn náà sọ pé à ń fún wọn náà. Àǹtúlà ń hàn, Alukur'an là ń hàn tá a fi ń bu ọṣẹ náà fún wọn.
Masha Allah, Masha Allah.
Bóyá Nílé àbá ní kinní kan nílé tá a lọ lórí nǹkan yẹn.
Àbá Àjíṣafẹ́.
Alukur'an là ń hàn, àǹtúlà ń hàn tá a fi ń bu ọṣẹ fún wọn.
Number one, mi ní pé ẹ máa gbọ́, máa gbọ́, mi ò ní pé Lord of Soap mọ́ báyìí ń sìn, torí o ti sọ pé ò jẹ́ mọ́.
Náà.
O ti sọ pé ò jẹ́ Lord of Soap mọ́, mi ò ní pè ẹ́ bẹ́ẹ̀ mọ́. Àwọn èèyàn dẹ̀ ń gbọ́ all over the world.
Àbá Àjíṣafẹ́ lòun ò jẹ́ Lord of Soap mọ́ o. Ìyẹn kọ́kọ́ clear báwọn.
Náà.
Ah, ìyẹn ti ṣe kí ni, ìyẹn clear. Láti sìn lọ, èmi náà ò ní pè ẹ́ ní Lord of Soap mọ́. Àwọn èèyàn ò dẹ̀ ní pè ẹ́ ní lọ́dọ̀ tiwa, wọn ò ní pè ẹ́ ní Lord of Soap mọ́. Alhamdulillahi. Lukman Ajíṣafẹ́.
Àjíṣafẹ́ worldwide.
Ìyẹn tó, ìyẹn dúró báwọn. Mo ń padà bọ̀ wá bí ọṣẹ o. Ẹlẹ́ẹ̀kejì, mo rí fídíò kan tí ó wà ń bẹ̀ báyìí, tí wọ́n, mo rí fídíò ẹ̀ ń bẹ̀, mo rí fọ́tò ẹ̀ ń bẹ̀ tó ń pariwo Ògún rèé, Èṣù rèé, igbá rèé, àwo rèé.
Èmi kọ́ ni mò ń sọ̀rọ̀ ńbẹ̀ o. Èmi sì kọ́ ni wọ́n rí bí, èmi ni wọ́n rí bí fídíò yẹn. Àmọ́ rírí bá rí mi ń bẹ̀, wọ́n tàtì mi mọ́ fídíò yẹn ni. Nígbà tó di pé àwọn kálukú ti ń bọ̀ mí jẹ́, bá ti ń bá ọkọ̀ ẹ̀jẹ̀, bá ti ń gbé káàkiri, gbé káàkiri, gbé káàkiri, gbé káàkiri pé àbọ̀ ọlọ́sẹ̀ kìnìkan kìnìkan, kí ni jẹ́ bẹ́ẹ̀ nínú Islam, kankan báyìí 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 báyìí. Wọ́n wá lọ wá fídíò yẹn tó ti yé. Àwọn kan yìí ti ń sọ fún mi, àwọn kan ti ń pè mí lẹ́yìn ká tó ṣe fídíò, wọ́n ń sọ pé ṣèbí wọ́n lòún wò pé bóyá o ní nǹkan kan àbí àwa burúkọ rẹ jẹ́. Bá ṣe sọ̀rọ̀ yẹn fún mi, alẹ́ ìjọ́ náà ni mo rí fídíò yẹn tí wọ́n lọ gbé fídíò yẹn jáde, wọ́n wá káàkiri ojú, wọ́n wá àtàkì ojú mi, wọ́n edit ojú mi mọ́ fídíò yẹn. Àwọn bàbá tó bí mi àtàwọn ìyá tó bí mi, mùsùlùmí ni wọ́n. Alukurani náà àwọn náà sì fi ń ṣe ìgbésí ayé wọn. Ibo lèmi ti wá rí òòṣà tí màá sọ pé Ṣàngó àtọ́já? Kò síbi débi ó ti rí o. Èmi kọ́ ni mò ń sọ̀rọ̀ lábẹ́ fídíò náà. Wọ́n edit ojú mi sí fídíò náà.
Lórí fídíò yẹn pé ìwọ kọ́ ló wà ń bẹ̀, wọ́n edit fídíò ẹ̀ ni.
Èmi kọ́ ni mo wà bẹ́ẹ̀.
For benefit of doubt.
Ìgbókọjẹ́ bá fẹ́ gbókọjẹ́ ló jẹ́ kó wọ́n ti wá lẹ̀ sí wọ́n ká tó ṣe é. Àtọ̀sán ni àwọn kan ti ń pè mí láti ní ìwà àfa, ìwà àfa ọlọ́sẹ̀ yìí á gbókọ̀ rẹ jẹ́ títí alẹ́. Ó tó bí nǹkan bí aago 8 sáago 9 ni wọ́n gbé fídíò yẹn jáde.
Ok, wọ́n á lọ mú fídíò tèmi tí wọ́n ṣe.
Ee, wọ́n wá lọ gé bẹ́ẹ̀, wọ́n wá fi wọ́n àtàkì ẹ̀ mọ́.
Wọ́n wá àtàṣe mọ́ fídíò bí tó ti ń ṣe Ògún.
Bẹ́ẹ̀ni.
Because ohun tí mò ń gbọ́ yìí ò jọ ohun ẹni tó sọ̀rọ̀ ń bi fídíò ẹ pé Ògún rè, kíní kan rè, kò sí ní táyé ò lè sọ lórí yìí.
Àtọ́ èmi kọ́.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, ẹlẹ́ẹ̀kẹta ń bẹ ni pé ǹjẹ́ o lè búra pé wọ́n kọ́ ló wà nù fídíò yẹn?
Bẹ́ẹ̀ni, èmi ni mo wà ń bẹ́, àmì èmi kọ́ ni
Ẹ pé wọ́n kọ́ ló ṣe fídíò yẹn, ṣé o lè búra pé Ìpé wọ́n kọ́ ló sọ pé Ògún rè, òòṣà rè, kíní kan rè, èṣù rè?
Èmi kọ́ ni mo ṣe. Bẹ́ẹ̀ni, mo fi tí màá jẹ́nu ayé, mo fi búra.
Ọ̀ gbàgbé tó wà jẹnu ayé, àwọn efi inú Alukur'an, àwọn efi téèyàn bá fẹ́ jẹnu ayé búra. Ọlọ́run, Ọlọ́run lèèyàn fi búra. Kódà mo fi sàárẹ̀ ànábì búra, story ni. Ó ti yé.
Mo fi Ọlọ́run búra, èmi kọ́ mo ṣe fídíò yẹn.
Wàláhi tàláhi thumma billah.
Wàláhì tàláhì summa billahi, èmi kọ́ mo ṣe fídíò yẹn.
Tọ́, alhamdulillahi. Ẹ nígbà tó ti búra pé ìwọ kọ́ ló ṣe yẹn, àgbà yẹn náà sábẹ́ ìbúra pé ìwọ kọ́ ló ṣe. Kùránì ni ẹ mọ́ tọpinpin ara yín. Nígbà tó ti sọ bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ ti sọ pé ó jẹ́ Lord of Soap mọ́, ó dẹ̀ ti búra pé wọ́n kọ́ ló wà nínú fídíò yẹn, pé wọ́n edit fídíò títí ẹ míì, wọ́n edit ẹ̀ mọ́ ni. Àgbà yẹn náà bẹ́ẹ̀. Ẹ alhamdulillahi. Ká wá padà síbi ọṣẹ, lórí pé o sọ nísìnyí wípé ọṣẹ kan wọ́n ti lọ dán òun bì kan rí, wọ́n wá dọ́dọ̀ títí ẹ, ìwọ dẹ̀ fún wọn lọ́ṣẹ yẹn, ọṣẹ yẹn dẹ̀ jẹ́ bá ṣe pè é ní ọba ọṣẹ nìyẹn. Allahu Akbar. Ah, èmi náà nídìí ọṣẹ o.
Abẹ́ Alukur'ani náà ni gbogbo ẹ̀.
Rárá o, Alukurani máa gbọ́, má dà papọ̀. Ọṣẹ òsínlá. Máa gbọ́, Ajíṣafẹ́, àbá Lukmanu Ajíṣafẹ́, mọ́nà Ajíṣafẹ́, gbangba ayé la wà yìí, a dẹ̀ gbọ́dọ̀ ṣàbòsí. Ẹ a gbọ́dọ̀ ṣàbòsí. Tá a bá ṣàbòsí, Ọlọ́run ó bí wá. Ọlọ́run ní aramtu zulma ala nafsi waja'altuhu muharraman bainakum fala tazalamu. Olúwa ní mo ṣe àbòsí ṣíṣe léèwọ̀ fúnra mi, mo wá ṣe léèwọ̀ fẹ́yìn náà láàrin ara ẹ, má ṣàbòsí fúnra yín, torí wípé bí a bá ṣàbòsí, Yóò jìyà níwájú Ọlọ́run. Mi ò lè ṣàbòsí ẹ, mi ò lè ṣàbòsí ẹ. Kò sí ti ń jẹ́ ọṣẹ nínú Islam. Bó o ṣe tún sọ yìí náà, ẹ ń fáwọn kan lọ́ṣẹ, ó tún kó sínú ọ̀fìn ni. Sórí tó bá ṣe kọ̀rọ̀ yàrá rẹ kò kàn wá o. Báwo rí ọ, Ọlọ́run rí ọ o. Kò sí ti ń jẹ́ ọṣẹ nínú Islam o. Mo wo fídíò ẹ̀ka tó ní mo lóògùn, kò sọ ń bẹ́ o.
Oògùn tí mo ní, mo ní o.
Ẹ.
Bí à ń jáwé, à ń jágbó àgbọmọ, àwọn tó bá rẹ̀, àwọn tó bá ní diabetes, àwọn tó bá ní gonorrhea, àwọn tó bá ní nǹkan yẹn nìtúmọ̀ tí mo mí níbẹ̀, kí ṣe kí bẹ́ẹ̀ mo ní nǹkan kan tó jù bẹ́ẹ̀ lọ.
Ok, oògùn pé àwọn tó bá rẹ̀ bí ẹni tí.
Àwọn tó bá rẹ̀, bẹ́ẹ̀ ni, àwọn tó bá
Oògùn aparùn, oògùn aparùn.
Bẹ́ẹ̀ ni, oògùn aparùn, bẹ́ẹ̀ ni.
Ẹ oògùn aparùn ló ní, kì í ṣe pé oògùn kádàrá.
Ah, no, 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 no.
But ọṣẹ yìí tó ń dánwò, tó fi ń ralé, tó fi ń kọ́lé, tó fi ń ra mọ́tò yìí, ọṣẹ ẹbọ ni, ọṣẹ ẹbọ ni.
Ọṣẹ nọ́mà ọṣẹ náà ni bàbá.
Nọ́ọ̀mà ọṣẹ kọ́, kò sí ẹnu alukurani, kò sí nínú Islam, brọ́dà mi, kò sí nínú alukurani, kò sí nínú Islam. Kò dẹ̀ sẹ́ni tó máa gbà wọlé fún ẹ. Àwọn tó bá ń lorú ẹ lè gbà wọlé o. Ó ti yé. Kò sẹ́ni tó máa gbà wọlé fún ẹ. Àìmọye àwọn tá a máa ń rí lórí kinní tó ń ṣe ìpàtẹ ìṣègùn. Ah, ojú ń dùn mí o, ẹ gbójú yín wá o, ẹ̀yìn ń dùn mí o, mi ò lè rìn láti bí àwọn ká ẹ̀jẹ̀, àwọn ká kinní kan. Gbogbo oògùn aparùn nìyẹn tí ò bá ti lẹ́bọ nínú, tí ò bá ti ní ẹbọ nínú. Àmọ́ wípé ah ah, èmi lọ́ṣẹ̀, kó sọ́ṣẹ̀ kankan níbi kankan. Islam ò dẹ̀ ṣe kíni, ànábì ò polówó ọṣẹ fún wa. Gbọ́ mi yé àfáà, sórí tó bá ṣe ń kọ̀rọ̀ yàrá rẹ̀, bá a rí Ọlọ́run rí ọ. Ní tí mo ṣe ń kọ̀rọ̀ yàrá mi, bí a ṣe kíni, báyìí ò rí mi, Ọlọ́run rí mi. Máa ní láti jáde láti sọ fún gbogbo ayé pé ó jẹ́ Lord of Soap tó ń pè ẹ́ bẹ́ẹ̀ yẹn o. Àwọn kan náà ń pè ẹ́ bẹ́ẹ̀ o, torí wọn náà nísìnyí olóòtí ń jẹ láti ìlú kan, ìwọ ló wá gbé dé lọrin. Lọrin ò sì nígbà bẹ́ẹ̀, Islam kò ní gbà á. Tó ẹ pé njọ́ tó ti sọ ẹ́ lórúkọ yẹn, máa gbọ́, tó ẹ pé njọ́ tó ti sọ ẹ́ lórúkọ yẹn ló bá ti kọ́ fún wọn ni, kò ní dà báyìí. Iye ọdún tó fi jẹ́ yẹn, wọ́n ti ń fi ẹ́ wé dèdè Ọlọ́run nìyẹn. Tá là ń lo lọ́ọ̀dù fún? Ọlọ́run ni. Wàlá, Ọlọ́run là ń lo lọ́ọ̀dù fún. Wàláhì, Ọlọ́run là ń lo lọ́ọ̀dù fún. Wọ́n wá ń fi láti bí ọdún 5, wọ́n wá ń fi ewé dèdè Ọlọ́run, wọ́n ń fi ẹ́ ṣe dèdè Ọlọ́run. Lord of Lord, Lord Almighty, Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Lord Almighty, Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Wọ́n á pe Lord of Soup, wọ́n á fi ẹ́ ṣe dèdè Ọlọ́run. Wọ́n ti gbà pé wọ́n ti nígbàgbọ́ nú ẹ pé táwọn bá ti ń dọ́dọ̀ rẹ o, táwọn bá ti ń gba ọṣẹ yẹn o, ayé àwọn ti dáa. Gbọ́dọ̀ láti polówó Kùránì dé, brọ́dà mi, kọ́lọ́n lọ́jọ́ yìí ni kò ṣàánú wa. Orúkọ yẹn ó ti lóò jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ó ti lóò jẹ́ bẹ́ẹ̀ mọ́, àti gbọ́ yẹn, a dẹ̀ ti gbà pé ò jẹ́ bẹ́ẹ̀ yẹn mọ́. Àwọn so àwọn ẹ sórí nǹkan kan wà ń bẹ̀ tó sórí tó bá ní Lord, a máa ń lo Lord fún àwọn adájọ́. My Lord, my Lord, so understand? But ìgbàgbọ́ àwọn èèyàn.
Kì í ṣe lọ́dọ̀ Ọlọ́run ni wọ́n.
Mo ti gbọ́, mo ti understand, mo understand. Ah, ẹ máa gbọ́, my Lord, Good of you.
Ọlọ́run kọ́ ni mí o.
My Lord à ń lò fáwọn adájọ́, God ní Ọlọ́run. So understand?
Ní táwọn kan ní tí àwọn mí nìkan yẹn lórí lọ́ọ̀dù yẹn.
Ẹ ok, mo ti mo
Ní ṣe pé àmì lọ́lọ́run.
Ẹ mo
Ní ṣe pé ṣé àwọn tó kọ́ wa kéwù àtàwọn tá a kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn, ṣé wọ́n pera wọn lọ́lọ́run?
O ṣe, o ṣe brother mi, o ṣe brother mi, but àwọn tí wọ́n ń gba ọṣẹ lọ́wọ́ rẹ, wọ́n ń fi ẹ́ wé dèdè Ọlọ́run. Bí o ò pera rẹ lọ́lọ́run, o ò pera rẹ lọ́lọ́run, but àwọn máa gbọ́, àwọn táwọn ń gba ọṣẹ lọ́wọ́ rẹ.
Wọn ló sì fi mí wí Ọlọ́run.
Máa gbọ́, àwọn táwọn ń gba ọṣẹ lọ́wọ́ rẹ̀ gbà yí pé táwọn.
Ìyẹn bí ẹni tí ó mọ nǹkan yẹn ṣe ni, kì í ṣe pé bóyá wọ́n pè mí lọ́nà àbí wọ́n fi mí wí Ọlọ́run.
Ok, mo ti gbọ́, mo accept mọ́ ẹ lọ́wọ́ pé wọ́n pè é lọ́lọ́run, but àwọn táwọn ń gbọ́ ọṣẹ lọ́wọ́ rẹ̀, wọ́n gbà yí pé táwọn bá ti dọ́dọ̀ rẹ̀, bùkátà àwọn abíyá. Lọ́wọ́ fídíò tọ́pọ̀lọpọ̀ àwọn àfáà ṣe náà, ọba ọṣẹ rèé, ọba ọṣẹ. Òótọ́, God ó yàtọ̀ sí Lord. À ń lo Lord fáwọn adájọ́. You are very correct, so you understand, you are very correct, but ìgbàgbọ́ àwọn èèyàn pé táwọn bá ti dé ọ̀dọ̀ rẹ, táwọn bá ti dé ọ̀dọ̀ rẹ, àwọn ti nígbàgbọ́ nù rẹ pé bùkátà àwọn abíyá. Wọ́n náà sọ jáde ń sin náà. Wọ́n náà ti sọ jáde nísìnyí. Kò sí nǹkan tá ẹnìkan fẹ́ gbà bí kí tẹnìkan bàjẹ́. Wọ́n rú fídíò ẹ tí wọ́n lọ edit nísìnyí, wọ́n lọ edit fídíò ẹ, wọ́n lọ gbé síbi Ògún, ibi Èṣù. Kí ló fẹ́ fi wẹ̀ mọ́ ń bẹ̀? Àfi búra tó búra yìí. Búra tó búra yìí nìkan ni. My advice, jáde lórí TikTok àbí lórí Instagram, denounce orúkọ yẹn. Ẹyẹ yan, mi ò jẹ́ Lord of Soap o. Lukman Ajíṣafẹ́ Worldwide lórúkọ mi o.
Mo ti jáde jẹ́.
O ti yé àbí òye? Á dẹ̀ go viral. Dẹjọ́ yé àwọn èèyàn ẹ fídíò tó ń rí yẹn o, èmi kọ́ o, wọ́n edit fídíò mi síbẹ̀ ni o, èmi kọ́ ni mo ṣe o. O ti yé. Ọlọ́run lọ́jọ́ yìí ni kó ṣe kíni, kó gba kó ṣàánú wa. Ọlọ́run á dúró tì wá, Ọlọ́run ní bà wá lórúkọ jẹ́, Ọlọ́run á ṣàánú wa. A níjà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, káyọ̀ lálẹ́ jẹ́ náà là ń jà fún o. Kò sẹ́nì kankan láyé tí ń bẹ láyé tí ò níbi tó kù sí. Gbogbo wa tá à ń bẹ láyé la níbi tá a kù sí, but àwọn ibì kan wà tó já sí pé ó lè tánìṣì méjì yàn láyé, ó tún wá lè ba tèèyàn jẹ́ níwájú Ọlọ́run. Ọlọ́run á dúró tì wá, á wà pẹ̀lú wa. Tó ti yé, àdúrà wa gbà lágbára títọ́ Ọlọ́run. Brọ́dà mi, tó bá ti ṣe fídíò yẹn gan, send ẹ̀ sí mi. Èmi gá tún kí ni màá tún bẹ post ẹ̀ fúnra, màá tún bẹ post ẹ̀ lọ kọ́ sórí péjì ẹ̀. Mi ò jẹ́ Lord of Soap mọ́ o, èmi sì kọ́ ni mo wà nù fídíò bí.
Mo ti ṣe fídíò yẹn jáde.
Àwọn
Ṣe fídíò yẹn jáde bíi mọ́mbà olùkàyà, gbogbo àlàyé tẹ̀ ni mo ti ṣe. Gbogbo tẹ̀.
Àní máa ń bá olùkà orí péjì máa gbọ́. Máa ń bá olùkàyèrà ti yàtọ̀ sí tọ̀dọ̀ tiẹ̀ gẹ́gẹ́ fúnra rẹ̀. O understand? Máa ń bá olùkàyèrà ibẹ̀ nìkan ló ní péjì yẹn fúnra rẹ̀. Sọtiye, ẹnìkan ló ní péjì yẹn ló invite ẹ wá. Ṣébi tí gógá ni bàbá gógá ni ẹni yẹn ló invite ẹ, òun interview ẹ ni. Ó dẹ̀ ti sọ lórí péjì ẹ, ìwọ náà wá sọ lórí péjì tiẹ̀ fúnra rẹ̀ fáwọn followers tiẹ̀ náà àti fáwọn àwọn tí wọ́n tó wà lórí TikTok yẹn tó jẹ́ followers yẹn àti lórí Instagram. Torí pé sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, tá a bá ń mú lọ, tá a bá ń fa lọ báyìí, àwọn èèyàn máa kó àwọn oríṣiríṣi fídíò tó lágbára jáde, àdé nílè lẹ́nu àti sọ̀rọ̀ mọ́. Àwọn kan ti ń comment ń sí pé àìmọye fídíò ẹ wà lórí Instagram. Tọ́bọ̀dẹ̀ ń kó gorú nǹkan báyẹn jáde, àwa yóò nílé lẹ́nu àti lè sọ̀rọ̀ mọ́. Kọ́lọ́ lọ́jọ́ yìí ni kó ṣàánú wa. Lord of Soap láti ní olóhùn jẹ́ láti jẹ tàbí láti jẹ́ tó ṣe fídíò, olóhùn jẹ́ bẹ́ẹ̀ mọ́ o. Ó tún sọ bẹ́ẹ̀ lọ́dọ̀ ọ̀dọ̀ tiwa náà lẹ́ni pé òun ò ṣe kíni, òun ò jẹ́ bẹ́ẹ̀ mọ́ o. Àfa Lukman Ajíṣafẹ́ Worldwide lòun jẹ́ o. Ọlọ́run yóò bá wa ṣàlékún dáadáa fún gbogbo wa, ojú òní tiwa lágbára Ọlọ́run. Dákun, lọ ṣe fídíò yẹn o, lọ ṣe fídíò yẹn o, lọ ṣe fídíò yẹn o. Ọlọ́run á gbàdúrà wa o. Salamu alaykum wa rahmatulahi wa barakatu. Tó ẹnu yìí táwa tá a lágbára àti lè ẹ àwọn èèyàn ń pè mí, èyí tá a lágbára láti lè ṣe mọ́ nìyẹn. Èyí tá a lágbára láti Ah, ibi tó ń pè mí sí yìí, ètò alágbára láti lè ṣe nìyẹn. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Àwọn èèyàn fẹ́ pè wọlé. Ẹ̀hẹ́. Hello, salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Naam, Bàbá Saheed Shittu, mo rí pé o ti ń pè sórí program lórí call tọ̀hún yẹn látẹ̀kùn ni mo fi ṣe program ni.
Ẹ má bínú torí Ọlọ́run, ẹ má bínú.
Naam.
Gbọ́ tí ọkùnrin yẹn sọ.
Naam.
Ó ń dọ́gbọ́n polówó iṣẹ́ ààrẹ àkọ́kọ́. Ó ń tún rẹ̀ establish ké pé ẹ òun ń ṣọṣẹ fáwọn èèyàn, òun ń ṣe ayò ibẹ̀ làwọn èèyàn ti pè òun lórí ẹ ọlọ́ṣẹ́ àgbáyé, ọlọ́ṣẹ́ lọ́dọ̀ soap kìíní kan. Orúkọ tó ń jẹ́ lọ́dọ̀ soap yẹn, orúkọ tó ń jẹ́ gangan kọ́ ni kókó jù ṣèkì.
Naam.
Iṣẹ́ tó ń ṣe yẹn gangan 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 ni iṣẹ́ òfò. Orúkọ tó ń jẹ́ yẹn tó ń pèrè ẹ̀ ká gbà pé orúkọ yẹn ò dáa, ṣùgbọ́n iṣẹ́ tó ń ṣe gangan gangan nínú Ìsìláàmù, iṣẹ́ àbúrò ló ń ṣe o.
Èmi náà ti sọ mọ́nú ọ̀rọ̀ ń sìn.
Mo rí pé òun lẹ, mo rí pé òun gangan gangan lẹ sọ.
Bẹ́ẹ̀ni.
Mo rí pé ẹ bá sọ pé òun kò sọ ṣe nínú Ìsìláàmù tó ń polówó yẹn, ní tó ń ṣe yẹn gangan gangan láburú. Torí pé àwọn ọmọ yẹn kàn fọ́n sórí íńtánẹ́ẹ̀tì, wọ́n ń wá gbogbo tó máa fi máa ṣàfi ẹ̀sùn.
Oh. Ah. Alifa Ismail. Náà mo wà lórí WhatsApp call ni. Náà mo wà lórí WhatsApp call tẹ́lẹ̀ ní. Náà mo ń gbọ́.
Ẹ inú mi dùn bàbá yẹn ṣe ti yẹ pé kọ wọ́n dẹ̀ ń pè wọ́n lórúkọ. Sọ̀rọ̀ mi yé.
Máa ẹ jẹ́ kí n gbé WhatsApp call tán, ká sọ̀rọ̀ tán lórí ẹ̀, máa pè padà.
Ẹ torí mo fẹ́ dá sétò yẹn ni.
Ẹ anybody máa dá sí, èèyàn máa dá sí, àwọn èèyàn máa dá sí.
Ẹ bá ti sọ̀rọ̀ tẹ́tẹ́ jẹ́ kí n mọ̀.
Àwọn èèyàn máa dá sí. Sorry, òyà mo ń gbọ́. Hello. Bàbá Saheed, ó yá, bismillah. WhatsApp only ní ẹni tó bá fẹ́ pè wọlé, WhatsApp only ní o. Sorry, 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 sorry. Oh. Aláti naam, mo ń gbọ́ báyìí.
Mo rí pé call kan ló jáde.
Ẹ.
Mo rí pé direct call kan ló wọlé. Ẹ iṣẹ́ tó ń ṣe yẹn gangan tẹ́ sọ fún yẹn gan, tẹ́ ṣàlàyé fún yẹn gangan gangan ní problem.
Wọn náà ní polówó orú ẹ̀ mọ́ lórí bí lórí kìíní. Ṣé ti ìdánù.
Iṣẹ́ aburú ló sápamọ́ ló ń ṣe nínú Islam, tó dẹ̀ ń dọ́gbọ́n ṣàbùrú fáwọn èèyàn, tó ń sọ àwọn èèyàn dẹ́lẹ́bọ̀. Ẹ̀ ń ṣàlàyé fún sìn, òun ló ń ṣe fídíò lólóhùn lóògùn, òun lóògùn, òun ló sọ o.
Ẹ ó ti lóògùn.
Ó tún ní ọṣẹ àwọn diabetes, ọṣẹ jẹ̀díjẹ̀dí àpálápá stop lòun ń sọ̀rọ̀ nípa ẹ̀. Òkè o, kí ló ń pe ọṣẹ tó ń ṣe fáwọn èèyàn, ọṣẹ ìtajà, kí ló ń pe according to Islam? Ṣé ọṣẹ àbíkọ́ mọ́ tó ń sọ? Mọ̀ ń bọ̀ àbáyọ̀ ọ̀nà ẹ̀.
Ẹ àkọ́kọ́ ìdá àfi dúpẹ́ fọlọ́ náà tó jẹ́ number one, ó sọ níbí yìí, ó dẹ̀ búra sí i wípé òun kọ́ lòun wà nù fídíò ògùn yẹn o. Ó ti yé, ìyẹn jẹ́ number one. Number two, ó sọ ń bẹ̀ wípé òun ò jẹ́ orúkọ yẹn mọ́. Number three, a dẹ̀ ti sòdodo ọ̀rọ̀ fún à ń so ọṣẹ kínní àwọn èèyàn á ẹ lọ sọ́dọ̀ lágbájá, ọṣẹ yìí o, tó bá ti fi wẹ̀, ọba ọṣẹ ni. Kò sí ní tó jọ bẹ́ẹ̀ nínú Islam. Islam ò faramọ́ gbogbo ọṣẹ eléyìí, ọṣẹ ìtajà ní Islam ò faramọ́ o. Yín tó bá ṣe ń kọ̀rọ̀ yàrá rẹ o, ẹnìkan ò lè tán tọ́ọ̀ṣì wá síbẹ̀ o.
Tó bá ṣe inú kọ̀rọ̀ yàrá ẹ̀, kí ló kọ́?
Ẹnìkan ò lè tán tọ́ọ̀ṣì wá síbẹ̀ o. Illa man tawalla wa kafara, illa man tawalla wa kafara tálùkùránì sọ, òun náà ẹni tó gbé wá sí orí
Tó gbé wá síta.
Tó gbé wá síta, tó ní kò sí tẹ́nì kankan lè ṣe, tó ní kò sí tẹ́nì kankan lè ṣe. Ọlọ́run rán wa ká máa sọ kọ̀kọ̀ wa, àmọ́ wọ́n tó bá ti wá gbé wá síta tó ní à ẹ máa bọ́ o, èmi rèé o, àwọn èèyàn máa ṣe kíni, àwọn èèyàn máa sọ̀rọ̀ o, wọ́n dẹ̀ máa dá sí o. Lukman Aba Lukman Ajíṣafẹ́ worldwide, lọ ṣe fídíò tá a sọ.
Ohun tó bá lóun kó máa jẹ, èmi ń padà bọ̀ wá gbà torí ọṣẹ tó polówó yẹn.
À ń bọ̀ wá yànnà náà èké tó burú ló polówó nínú.
Ó ti lọ́ṣẹ, ó ti lọ́ṣẹ, ó ti lọ́ṣẹ aparun lòún polówó, òun ò polówó ọṣẹ kádàrá.
Àkókò ẹ tẹ bá lọ tún fídíò tẹ ṣe ẹ tẹ bá tún gbọ́, òun fi ń rinlẹ̀ ní pé òun mọ̀ pé ọṣẹ kádàrá lòun sọ, òun pa òkú, but kò sọ pé òun ò ṣe ọṣẹ àwúrẹ́, ọṣẹ ìtajà, kò denounce ẹ̀.
Ẹ sọ sọnù fídíò ẹ ni.
Lóun ò ṣe. Ṣebí kí náà pè náà ọba ọṣẹ fún ṣọ́ṣẹ àwúrẹ́ àtọ ṣọ́ṣẹ làpálàpàlà náà pè lọ́ṣẹ náà pè ní ọba ọṣẹ fún.
Number one, ẹgbẹ́ mi àti sòdodo ọ̀rọ̀ fún bíbá yìí. Kò sí tó ń jẹ́ ọṣẹ ẹ lọ fi wẹ̀ ló jẹ́ sọ mistake ẹ kọ́kọ́ sàbáṣà yìí nǹkan tiẹ̀ wá ń bẹ̀, nǹkan tiẹ̀ wá ń bẹ̀ tó lágbára. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, but mistake wà nù ọ̀rọ̀ yẹn. Kí ni mistake tó wà nù ọ̀rọ̀ yẹn ni pé mo ní Lord, ṣe understand? Lord God, Ọlọ́run ní jẹ́ God, Lord à ń lò fúnra wa ń bí. But gbogbo ẹni tó bá ti lè wá sọ́dọ̀ yàn wípé mò ń lọ sọ́dọ̀ lágbájá, mo fẹ́ lọ gba ọṣẹ kan lọ́wọ́ ẹ̀ kí n fi ṣoríire, ẹni yẹn ti fẹ́ni tó fẹ́ lọ bá yẹn wí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni náà.
Torí pé Ọlọ́run ló lè sọ ni. Kódà bá ọba fẹnu pè ọ́, tó ọba fẹnu pè ẹ́ pa ń lọ sọ́dọ̀ Ọlọ́run, tó ọba ní à ń lọ sọ́dọ̀ Ọlọ́run o, wọ́n ti fi ẹwí Ọlọ́run kékeré nù. Tọ́rọ́ gbà pé táwọn bá ti dọ́dọ̀ rẹ, táwọn bá ti gba ọṣẹ yẹn, ayé àwọn ti dá.
Bùkátà àwọn máa bíà, bùkátà àwọn máa bíà.
Wọn àwa ní gbẹ̀mí sára Ọlọ́run mọ́, ara ọṣẹ tiẹ̀ ni wọ́n wàá gbẹ̀mí sí.
Ẹ ní ṣòfò tọmọtọmọ.
Wọn ní gbẹ̀mí sára Ọlọ́run yẹn mọ́, ara tiẹ̀ náà wá gbẹ̀mí sí. Ọṣẹ sọmídọ́lówó, sọmídọ́lọ́rọ̀.
Ẹ ní ṣòfò tọmọtọmọ.
Díẹ̀ kò sí tó jẹ bẹ́ẹ̀ nínú Islam o, kò sí tó jọ bẹ́ẹ̀ nínú Islam. Ọlọ́run lọ́jọ́ ìní kó ṣàánú wa. Ẹ gbà ẹja gbà ẹgbà tá a bá ti lóhùn jẹ́ bẹ́ẹ̀ mọ́ yẹn, bẹ́ẹ̀ ti búra pò ńkọ́ ẹ ebo rí social media gbogbo wa wà, ebo rí social media. Àwọn èèyàn ní ká lọ check Instagram ẹ̀, àwọn èèyàn ní ká lọ ẹ wọ́n ní ká lọ check Instagram ẹ̀. Ọlọ́run á ṣàánú o. Ọlọ́run, ẹ jẹ́ ká gba àwọn èèyàn fẹ́ pè wọlé, ẹ jẹ́ ká gba àwọn èèyàn láàyè kan pè wọlé. A ní ṣàbòsí kankan bí o, a ní ṣàbòsí o, a ní ṣàbòsí bí o. Hello, salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ reduce volume, ẹ reduce volume tẹ́ fi ń wò wá yẹn.
Akramakum akramakum Allah sir, an'ama Allah alaikum kulla ni'ami. Ọlọ́run jẹ́ mẹ́wàá dáadáa, bàbá.
Naam.
Lórí orúkọ tèmi ni Abdullahi.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ hold on. Ẹnìkan ní salam, salam alaikum doctor. I'm not in any way support you for calling him on your live program. If you really want to correct him, I thought you were capable of locating him everywhere.
Wa alaikum salam wa rahmatullahi.
Ẹ ṣáà hold on, ẹ hold on. Sheikh láti Pọ́tà, ṣẹ́rí bá ṣe pé sórí social media wa yìí ló dáa. Ọ̀rọ̀ ti lọ lábẹ́ ẹ̀ ní bí mo ṣe pé yìí ló dáa. Ọ̀rọ̀ lọ lábẹ́ ẹ̀ gidi gan ni. Ó ti kọ́kọ́ lọ sórí program ẹnìkan náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, Mamba Olùkairat, tó ti lọ ti ṣe interview fún, tó ti ṣàlàyé ara ẹ̀ ń bẹ̀. But okay, ó ṣàlàyé ń bẹ̀ yẹn, àwọn èèyàn wò ó. Ǹjẹ́ àwọn tó wà lọ́dọ̀ wa wò ó? Ǹjẹ́ àwọn tó wà lọ́dọ̀ ẹlòmíì náà wò ó? Ti yé nǹkan tó ṣẹlẹ̀ bá a ṣe pé yẹn ló dáa, torí pé public náà làwọn náà gbé àwọn fídíò ẹ̀ sí àdán láti correct ẹ̀ náà ní public ni. Tẹ́ bá wo program wa lánàá, àfàlà bíbu làwọn pè ní kọ̀rọ̀, àwọn pè, àwọn dẹ̀ bá wí, àwọn bá sọ̀rọ̀ kọ̀rọ̀ nu. Táwọn bá pe àfàlà bíbu síta gbangba lánàá, báwo la ṣe fẹ́ mọ̀ pé àfàlà bíbu pé ń kọ̀rọ̀? Bọ̀tíngbà tí mọ́ńbà olùkàrà ti yẹn pè láì àná àbíjẹta tí yẹn ṣe interview fún ayé rí, àwa náà pè nísìnyí, ayé rí, kálukú tún di àwọn nǹkan tó bá fẹ́ dì mú, wọ́n á dì mú bẹ́ẹ̀. Kọ́là, salamu alaykum, ọ̀ya bisimilah, ẹ dá sí i.
Salaam wa rahmatullahi wa barakatuh. Orúkọ mi ni Abdullahi Goga láti Ìlọrin sà.
Ok, mọ́ńbà olùkàrà tàbí?
Bẹ́ẹ̀ ni sà, Mamba Olùkhairat.
Tó ṣe interview fún.
Bẹ́ẹ̀ ni, èmi ni mo ṣe interview fún Afa Lukman Ajíṣafẹ́ worldwide. Nǹkan tí mo àkọ́kọ́ náà, àkọ́kọ́ kí Sẹ̀bílù Nàìjíríà sà, Dr.
Alhamdulillah.
Ọláríwájú, Ọlọ́run ní padà lẹ́yìn yín.
Àmín Ọlọ́run.
Ṣe rí sà, ìgbà tí a ṣe interview yẹn, àwọn èèyàn wá lóríṣiríṣi ọ̀nà. Àwọn kan sọ pé bẹ́ẹ̀ ṣe ṣe interview fún àbá kò sí kinní kan, ó dá ní igbá kan. Èyí ò dájú pé n tó normal ni ara wọn tí ó takò á sì ra wọn tí ó support bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe wá gbé wọn wá lẹ́nìí, ẹnu ìyàtọ̀ tí mo rí pé wà níbi kinní yẹn ni pé bẹ́ẹ̀ ṣe tó ní kó wọ́n búra lójú gbogbo ayé yìí, nǹkan kan tó dáa púpọ̀ ni. Òǹkàlùkù ọmọ jẹ́ ọmọ ní ìjẹ́rìí, yọ ìjẹ́rìí wọn máa wà lórí social media lọ láéláé ni. Tó bá padà yá, kò ní di pé ah, ṣe bí àwọn mọ̀sẹ̀bí nàìjíríà ti gbé lágbájá wá, wọ́n kàn sọ̀rọ̀ lérèfé lásán ni, kò búra. Kọ́dà ìbúra táwọn tá yóò fọkàn sí pé ẹ̀kẹ́ ní kó búra, ẹ mo fi gbogbo tí mo ní búra, àfáàfẹ́ ṣe bẹ́ẹ̀, kò ní àfi gbogbo tá a ní búra. Kéèyàn búra pẹ̀lú pé mo fi ẹ mo búra, mo fi Kàábà búra.
Mo fi sàárẹ̀ ànábì búra. Èèyàn lè fọlọ́run tó ní Kaaba búra o. Àksámtú bírọ́bì Kaaba.
Fẹ́ kọ́ lérí Sẹ̀bílù Nàjáàtì nìyẹn. Lẹ́nu èyí tẹ́ sọ ni àwọn tó fẹ́ grab rẹ̀ àti grab ẹ̀kọ́ àkọ́kọ́ yẹn. Àmọ́ bàbá ṣe wá búra yẹn, gbogbo ayé ọmọ jẹ́rìí, ọmọ jẹ́rìí Sẹ̀bílù Nàjáàtì pé àwọn ntáfà sọ lánàá òun lè bí nǹkan mi bá padà jáde. Àmọ́ gẹ́gẹ́ bí ètò.
Sorry, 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 sorry. Ẹ jọ̀ọ́, lórí péjì wa yìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, k'anybody má comment pé kán má pè ní Lord of Soap mọ́, toró ti sọ lórí péjì wa pé òun ò jẹ́ Lord of Soap mọ́. Ẹ jọ̀ọ́, anybody tó bá kọ Lord of Soap, a lè block onítọ̀hún yẹn o. Ó ti sọ, gbogbo àsìlágbọ́. Ó ní lórí péjì, ó lóun ò jẹ́ bẹ́ẹ̀ mọ́ o, kán má pè ní lórí péjì tèmi yìí o. Ẹ jọ̀ọ́, ẹ má pè ní Lord of Soap mọ́, please. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Bóyá continue ọ̀rọ̀ yẹn.
Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ sà, ètò ti wà nílọrin tá a ti ń ṣe meeting lórí ọ̀rọ̀ yẹn látàná lábẹ́ àsíá Majlis Shababi Ulama bàbá àgbà lọ́jà tuntun. Lónìí, a tún ní meeting míì lórí fídíò tẹ wá ní kí wọ́n ṣe sáyé, kí wọ́n túbá, kí wọ́n dẹ̀ sọ̀rọ̀ sáyé ló para tí ò ní jásí pẹ́ nìkan kan ni ó ṣe interview fún wọn. Fídíò yẹn, ọ̀rọ̀ ti di hatima makidiya, nǹkan kan tí ó jáde ni.
Better.
Tí ò ní jásí wípé kíní kan á tó máa lọ, á sẹ̀ máa lọ nǹkan kan lọ́rùn mọ́ kọ́. Ìyẹn bá ti bẹ́lẹ́sẹ̀ bá ti mẹ̀sẹ̀ lẹ́sẹ̀, wọn ní òní bẹ́lẹ́ yòókù lẹ̀. Gbogbo ọ̀nà ìgbà táfà fi ṣe ayé kọ́dà ẹlòmíì tó lè tó wà ní láì báyìí, tó bá àfọwọ́sẹ fídíò yẹn, tá a bá ti ń parí program, tá a bá ti ń parí meeting lẹ́yìn aago 4 lọ́dọ̀ bàbá sọ ibùdó bayan tí gbogbo ẹni tí ń jẹ́ àfa ọdún àfa lọ ní tá a pàdé lọ́dọ̀ wọn láago 4 lónìí.
Good of you, good.
Ní tí gbogbo ayé fẹ́ kí àfọwọ́sẹ tí wọ́n retí lọ́dọ̀ àfa àwọn àfa jẹ́ nìkan tí ó sì tẹ́ àmì èmi dẹ̀ fi ń dá gbogbo àlùmọ̀lẹ́ lójú wípé a wọ́n ṣe, torí pé àwọn náà wà mẹ́, kì í ṣèmi nìkan tí ń sọ̀rọ̀ ilé àjọ wà ń bẹ̀.
Good.
Ọ̀dọ̀ bàbá sọ ìbá láti ṣèpàdé yẹn láago 4. Gbogbo ntáyé fẹ́ kí wọ́n ṣe ń pé ntí ń ṣe yìí, àfọ́sà ìdí sí tún pè wọlé nísìnyí, wọ́n ní àfọ́ gbà pé iṣẹ́ táwọn ṣe iṣẹ́ tí ọ̀dà ni lérí èyí òun náà á sọ̀rọ̀ lórí ẹ̀.
Good of you.
Á sọ̀rọ̀, á ní láti sọ̀rọ̀ lórí ẹ̀.
Good of you.
Ká fọ́ ọmọ pé òun ntí ibi tá a bá àwọn àgbàlagbà tàná tí wọ́n ń ṣe lórí Ìsìláàmù, wọn ò gbé nǹkan kan lọ́wọ́ tó ju súnà tàná Muhammad lọ.
Sọlọ, good of you, good of you.
Wọn gbé nǹkan kan lọ́wọ́ tó ju súnà tàná. Á sì àwọn àlàyé yẹn lẹ́kùnrẹ́rẹ́ fún àfa táfà gẹ́gẹ́, ó sì jáde tí wọ́n jẹ́ kí ayé ọmọ wípé ibi táwọn wà lánàá ọ̀tọ̀ ni. Lónìí táwọn ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, ìsáǹdì àwọn ó ti yàtọ̀ sí tànà.
Good of you, good, good.
So point àkọ́kọ́. Point ẹlẹ́ẹ̀kejì, àwọn tí wọ́n refer yín sórí pé ẹ lọ lè wo Instagram rẹ̀, ẹ lọ lè wo TikTok rẹ̀, bí nínú Islam fúnra rẹ̀, àwọn kan wà tí wọ́n máa jí ọkọ̀ kan lánàá, tó bá ti wẹ̀ sí Islam, tó ànábì bá ti sọ fún, tó bá ti fi kálímà la ilaha illallah lé wọn lẹ́nu, tó ti fi ashhadu an la ilaha illallah lé wọn lẹ́nu, tó bá ti gbọ́ yẹn, ànábì ó yí wọn ló kọ padà, wọ́n sì láwọn ò jẹ́ ó kọ yẹn mọ́. Ajísáfẹ́ worldwide tó bá yẹ ọmọ bóyá lọ́dọ̀ soap náà fi open TikTok wọn àbí Instagram. Mi ò sí lórí Instagram, bọ̀ mo wà lórí TikTok. Káyí pé ajé wọ́n Lord of Soap ló bá fi open TikTok wọn àti Instagram wọn, bẹ́ẹ̀ ti ṣe sọ yìí, á pa á ní kí àfọ́ àdá kí wọ́n lọ lè gbìyànjú.
Kó dákun kọ káfà máa gbọ́, máa gbọ́ gógá, káfà dákun kọ àfà ọ̀rọ̀ pé káfà dákun kó lọ gbé kú kọ yóò dọ́ dandan ni. Tí o bá wá lè gbé kúrò mbẹ́ pé à mo ti ní followers lórí ẹ, mo ti ní followers lórí ẹ o, mo ṣe kinní kan o, kò sọ́gbọ́n. Àwọn èèyàn ò máa send fídíò yẹn wá, àwa dẹ̀ máa sọ̀rọ̀ lórí ẹ̀, àwọn èèyàn dẹ̀ tún máa sọ̀rọ̀ lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà. So gbogbo àwọn.
Ojú tàná tó lóun ò ṣe mọ́ wọn já fílẹ̀ kó ká fún wọn àtọ́lọ́wọ́n ọba rẹ̀ lẹ́yìn ìgbà tó ti lóun ò ṣe mọ́ wọn. Sòrí ìtorí ìdí eléyìí, gbogbo tí ń jẹ́ àwọn àfáà nílọrin láwọn ọ̀dọ́ látòrí bàbá wa gbà lọ́jà tuntun, bàbá mọ̀lá sọ́yìn bayan mọ̀lánà, bàbá wa gbà fọlá Sheikh Ahmed Labib, bàbá Lágbàjì àti gbogbo àwọn àfáà, bàbá ìmáàmù Jẹ́ntù ni, bàbá Yàsín ni, bàbá Sísè ni, àfáà gbà ọlọ́wọ́ Sheikh Abdulrasheed ọlọ́wọ́ á pàdé lọ́dọ̀ sọ́yìn bayan láago 4 lónìí.
Ẹ jọ̀ọ́, ẹ hold on. Ẹnìkan comment, Kamaludin Bámidélé, mi ò mọ tó mọ tọkọ wọn ní ẹ lè mú ní túláàsì lórí ẹ o. Mi ò mọ ṣé ẹ lè mú ní túláàsì ni àbí ẹ lè mú ní túláàsì o.
Ẹ jẹ́ ká gbọ́rọ̀ yẹn yé.
Ẹ jẹ́ àgbọ̀ yé, ṣé ẹ lè mú ní túláàsì lórí kó delete orúkọ rẹ̀ lórí Instagram tó ń jẹ́ Lord of Soap àbí lórí TikTok? Ọ̀rọ̀ yín ò yé mi o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àgbọ̀ yé o kó tó kọ́ máa block.
Èèyàn kọ́ lóyìnbó ká fi understand.
Ẹ kọ́ lóyìnbó, ẹ kọ́ lóyìnbó, ẹ kọ́ lóyìnbó, ẹ jọ̀ọ́, ẹ kọ́ lóyìnbó.
So a pàdé lọ́dọ̀ bàbá Sọ́ìbù Bayani láago 4. So gbogbo àwọn núktọ̀ ọ̀rọ̀ tẹ́ sọ yìí.
Ẹ máa gbọ́, ẹnìyẹn ti sọ ohun tó gbà lérò. Ó ní ẹ ṣàlàyé fún, ẹ ṣàlàyé kó yé fún ni pẹ̀lú ikmọ̀. Ṣé gbọ́lé tá à ń sọ látàárọ̀ yìí, ṣé jàgídíjàgan la fi ń sọ fún un?
Jàgídíjàgan kọ́ la fi ń sọ, jàgídíjàgan kọ́ ẹ bá.
Tá a bá fẹ́ ṣe jàgídíjàgan, ṣé mo fẹ́ pe nọ́mbà rẹ̀ ni?
Láyé.
Wọn á máa kó gbogbo àwọn fídíò rẹ̀ jáde ni náà. Ṣé wọn kó fídíò àwọn tèmi jáde ni?
Àtàwọn ọ̀sẹ̀ ẹ̀dá ẹ má jẹ́ àwọn obìnrin sà.
Ah, irú ọ̀rọ̀ rádaràda wọlé lẹ́yìn sọ yìí? Ẹ máa sọ̀rọ̀ yín lọ jàre.
Ẹ má jẹ́ àwọn.
Ṣé kí màkọ́ la fi ń sọ̀rọ̀ yìí?
Ká máa bá tiwa lọ sà.
Ṣé kí màkọ́ la fi ń sọ̀rọ̀? Ẹ sọ̀rọ̀ yín lọ jàre, àfà.
So tó bá ti di gbogbo àwọn núktọ̀ tí ẹ ti gbọ́, àwọn ibi tí ó tẹ ti fọwọ́ sí, tẹ ti tí núktọ̀ ti wà mẹ́yẹn, àwọn bẹ̀rẹ̀ sí ní lákàsọ̀ rẹ̀ lẹ́yìn kọ̀ọ̀kan. Èmi ó sì àlàyé fún gbogbo àwọn àfáà wa yìí. Ó pọ̀jù káwọn náà máa wò yín láì báyìí bọ̀. Èmi ti note rẹ̀ down, àtẹ̀yí tí àfáà wa Saheed Shittu tí wọ́n sọ yẹn náà àti note ẹ̀ down, tó a lè ṣe lálàyé fún wọn pé n tá a gbọ́, n tá a gbọ́, n tá a gbọ́ lórí afẹ́fẹ́ lélẹ́yìí, àwọn àtúnṣe tí àwọn tí gbogbo ayé sì panupọ̀ sí pé àwọn fẹ́ kí àfọwọ́ ṣe òun lélẹ́yìí.
Ní better.
Wọ́n dẹ̀ sì torí ẹ̀ sà.
Better, ẹ ṣé jàre àfà, mo dúpẹ́ jàre gógá. Jazakumullahu khaira, ẹ ṣeun.
Àmín ya Allah.
Alhamdulilayi. Ẹ àǹfààní tó bá fẹ́ pè wọlé, 08033512189. Hello. Aleykum salam. Ẹ má bí ibú o, ẹ bá ti bí ibú má ẹ jọ ẹ anybody tó bá fẹ́ pè wọlé, ẹ try láti bá wa reduce volume fóònù yìí tó bá fẹ́ fi wò wá. Ẹlẹ́ẹ̀kejì, má bí ibú lórí bí o bá ti lọ bí ibú àbò ó lè sọ dódó o, àmọ́ tó bá ti mú ibú dání, máa já ìdànù ní o. Hello.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Aleykum salam wa rahmatullahi wa barakatuh. Naam.
Ẹ káàárọ̀ sà.
Naam.
Lórí títí ẹni tí ẹ ń sọ yẹn, mo fẹ́ dá sí díẹ̀ sà.
Naam.
Ṣẹ́rí ní orí pé ètò sọ fún mi pé òun ti yọ kinní kù yẹn, kẹ̀síbíyà ni, kò yọ kankan kúrò. Tẹ́ bá lọ wo TikTok, ẹ̀rọ Ọlọ́run á báyìí. Tẹ́ bá lọ wo orí TikTok, orí gbogbo fàṣáàdì yẹn kú síbẹ̀. Kódà ó sì update ní alẹ́ àná lórí TikTok.
Ẹ ṣe bá lé àná nù?
Bẹ́ẹ̀ ni sà.
Àárọ̀ yìí sì làwa ṣe program.
Sà.
Mo ní àárọ̀ yìí la ṣe program, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
À ń ṣe program lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Àwa dẹ̀ ṣe sọ ọ́ di wípé gbogbo kíní yẹn kó yọ bẹ́ẹ̀.
Ọlọ́run kó ṣe ìdáyà fún wa tó.
Ẹ já máa wò bóyá yóò yọ àbí ò ní yọ. Ṣé Facebook ti parẹ́ ni?
Kódà TikTok ẹ bá ń bẹ̀.
Ẹ já, ṣé tí ìjọ gbogbo ti parẹ́ náà? Ẹ já máa wò bọ̀. Ọlọ́run á gbàdúrà wa.
Ẹ̀mí àmì náà sà.
Inshallah. Ah, Amiru Shabab ń pè mí. Amiru Shabab, Amiru Shabab, sorry o, Amiru Shabab. Oh my God, kọ́ọ̀lù ní jẹ́ kíkọ́. Hello. Aleykum salam. Naam, tani bàbá sọ̀rọ̀?
Sulaiman láti Ìlọrin ní.
Naam.
Látòkè kiri.
Ok.
Lórí ọ̀rọ̀ tí à ń dálẹ̀ yìí, lórí ọ̀rọ̀ àbá lọ́dọ̀ ṣòpè yìí.
Ẹ má pè bẹ́ẹ̀ mọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please, ẹ jọ̀ọ́, ẹ má pè bẹ́ẹ̀ mọ́.
Lukman Ajíṣafẹ́ ló lóun jẹ́, ó lóun ò jẹ́ bẹ́ẹ̀ mọ́. Lukman Ajíṣafẹ́.
Àfa Àjíṣàfẹ́, ojú wọn fẹ́ ká ṣe lórí ẹ̀ òní pé kí gbogbo àwọn wúlà mọ́ ò, gbogbo àwọn àfa nígbà tí Ọlọ́run ti ní kí ẹnu máa sopọ̀ pẹ̀lú àwọn àfa ń sìn.
Good.
Ìdí a rò pé a lè ṣe ni pé kọ́ invite ẹ̀ pétọ̀ ẹ má bà wá lójú jẹ́ mọ́, gbogbo àwọn awuyewuye tí ń ṣẹlẹ̀ láti ìjọ yìí òun lè lè ṣé ká fún wa gbọ́ pé tọ̀ àwọn àfa tó ń ṣògùn báyìí àbí nǹkan kan pé babaláwo ni wá tí kò tó ń bá dẹ́jọ́ lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó nígbà tí Ọlọ́run ti ní kẹ́nu wá sopọ̀.
Wọ́n ti náà máa pe àáfàá lénìí. Ẹ jẹ́ ń gbé kọlù Amiru Shabab láti Lọrin. Amiru Shabab láti Lọrin. Naam, salamu alaikum. Aleykum salam, Amiru Shabab. Naam, ṣé dáadáa ni? Ẹ kúṣẹ́. Naam.
Ẹ rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Naam.
Pẹ̀lú ìgbésẹ̀ tí a ti gbé lánàá àti tá à ń gbé lọ́wọ́ báyìí. Ẹni káwọn èèyàn ó ní sùúrù tó lọ. Wọ́n sì ní sùúrù fáwọn àlùfáà. Tó bá ti a ṣe
Ẹ bá wa reduce volume kìíní yẹn. Ẹ bá reduce volume, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ẹ bá reduce volume fóònù yín, ẹ máa sọ lọ, ẹ máa sọ lọ.
Ẹ bá stop àwọn èèyàn tó ìdákẹ́ náà. Nígbà tó ń pé ọ̀rọ̀ ti wà ńlẹ̀, àdẹ̀tẹ̀ ń ṣètò lọ. Tó fún wa ní sùúrù di ọ̀lẹ́. Ẹ bá bá rí sí sọ̀rọ̀ tán nísìnyí. Tó a dẹ̀ ti fẹ́ kí a ṣàtúnṣe kínní yẹn torí ọ̀tá tí lọ́rí ní. Tó àbẹ́ tí ọ̀tá tí lọ́rí ní kó wọnú ọ̀rọ̀ yẹn tí ó fi wá di wàhálà.
Ẹ ebi ìrọ̀lẹ́ ti dé tán.
Ẹnikẹ́ni wọ́n ó ní sùúrù di ìrọ̀lẹ́.
Bákan náà, àwọn èèyàn ní kinní yẹn yìí wà lórí TikTok yẹ, ẹ ṣiṣẹ́ lórí ẹ o, gbogbo ẹ ṣiṣẹ́ lórí ẹ.
Àwa ń bá ṣẹ́ tí wá lọ. At least lánàá bẹ̀rẹ̀ meeting láti 4, a parí meeting ní 8. Gbogbo àtàwọn bá ń sọ̀rọ̀ yẹn, àwà lérí meeting gbà yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ ṣiṣẹ́ lórí ẹ, ẹ dákun.
Tá a ti tẹ́lẹ̀ rí ẹ̀.
Ẹ ti gbọ́.
Tó wá sí ìlú ọ̀la.
Ọlọ́run á gbà fún wa lágbára Ọlọ́run. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Hello. Ẹ jọ̀ọ́, anybody tó bá pè wọlé, anybody tó bá pè wọlé, fóònù tó wà tẹ́ fi ń wò wá yẹn, ẹ máa reduce volume ẹ lẹ́gbẹ̀ẹ́, please. Ẹ máa reduce fóònù tẹ́ fi ń wò wá, volume ẹ, ẹ máa reduce ẹ lẹ́gbẹ̀ẹ́, please. Kenny Salau, ẹ wọ́n ló wà lórí TikTok, but wọ́n máa yọ kúrò sẹ́. Ẹ jẹ́ fáwọn àwọn wọ́n ti ọ̀rọ̀ ẹ ti kú. Ẹ Suleiman Dari, mi ní like ẹ o. Gbogbo àwọn comment ẹ, mi ò like ẹ o. Ah ah, mi like ẹ o. Hello.
Hello?
Naam.
Yeah, àgbẹ̀tọ̀ sà, Adékúnlé Mọ́nà láti Ṣakí.
Ok, ṣé dáadáa lẹ wà?
Yeah, sà. Ọlọ́run sọ pẹ̀lú àrùn sábà tó pè wọlé. Wọ́n ní kí ẹ bá àwọn sọ̀rọ̀ láti jẹ́ kó ń lọ́kọ̀ lórí kíní yẹn díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti sọ nǹkan tó ṣẹlẹ̀ this time. Ẹ̀jọ̀ sàn.
Ẹ bẹ́ẹ̀ ni, pẹ̀lú nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí láàrin àwa mùsùlùmí àtàwọn kìíní yá.
Bẹ́ẹ̀ni, ká fún wọn ní táyà yẹn di.
Ẹ jẹ́ fún wọn kán fi sọ. You are very correct, sir. You are very correct.
Ọ̀rọ̀ tó ní bá àwọn ọmọ
Bàbá Saheed Shittu, Bàbá Saheed Shittu, bá wa ẹ bá wa stop ẹ̀ náà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fún wọn àwọn Shabab, Amiru Shabab, ká fún wọn láàyè kó fi bá wa ṣiṣẹ́ lórí ẹ̀. Kò sí ní ta fẹ́ gbà ń bẹ̀ ju wípé tí a bá ṣe mistake, tó bá dẹ̀ ti correct ara ẹ̀, ó parí náà nù. Tí ò dẹ̀ padà sídìí ẹ̀ mọ́, ó parí nìyẹn.
Ó yẹ ti sọ ìyẹn ti di àtúgbò.
Ẹ̀ẹ́, òun náà máa sit right ní now.
Bẹ́ẹ̀ni, ó lè sà.
Ẹ ṣé o.
Ọlọ́run àfún yín ṣe lágbára.
Àmì Ọlọ́run, ẹ ṣé, Alhamdulillah. Wọ́n tún send fídíò kan sí mi o. Èwo tún rí o? Wàhálà máa wà o. Ah, èwo tún rèé o? Wọ́n tún send fídíò kan o. Hello, salamu alaikum. Hello.
Salamu alaikum.
Alaikum salam, láti Dubai àbí?
Bẹ́ẹ̀ ni, inshallah.
Naam.
Ẹ dákun, torí Ọlọ́run, mo fi Ọlọ́run wa fi bẹ̀yìn.
Naam.
Pẹ̀lú gbogbo báwọn yẹn ṣe ń dá sétò yìí. Number one, ìgbà tí àfa àti ní òun ọ̀jẹ́ bẹ̀ mọ́.
Kò jẹ́ bẹ́ẹ̀ mọ́ náà. Ó ti lóun ò jẹ́ bẹ́ẹ̀ mọ́.
Sẹ́yìn, bóyá àwọn fídíò tó ti ṣe sẹ́yìn yẹn, tó bá ti bá a sọ̀rọ̀, tó bá tóun ti delete ẹ̀, káwọn yẹn tó wọ́n máa tọpinpin rẹ̀ mọ́. Wọ́n dákun torí Ọlọ́run, nígbà tó ti jáde, wọ́n ti láwọn bá a sọ̀rọ̀ láago 4. Ẹ dákun, ẹ bá wa báwọn yẹn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Kọ́ má tún máa tẹ̀ mọ́, kọ́ má tún bí èèyàn tó ń ká fọ́rọ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn ẹ máa lọ wádìí rẹ̀, ẹ máa lọ wádìí rẹ̀, ẹ máa lọ
A nídìí gbogbo yẹn. A nídìí gbogbo yẹn o, a nídìí gbogbo yẹn, a nídìí gbogbo yẹn.
Ẹ dákun.
Ǹdà, ẹ ṣé.
Ẹ̀sìn Ọlọ́run bá wà pẹ̀lú yín sà.
Àmì, ẹ ṣé gan sà, ẹ ṣé sà. Hello. Aleykum salam. Ẹ bá reduce volume tẹ fi ń wò wá yẹn. Ẹ bá reduce volume tẹ fi ń wò, ẹ bá reduce volume tẹ fi ń wò wá. Tẹ́ ẹ bá ti reduce volume tẹ fi ń wò wá, ẹ reduce volume kan tẹ fi ń wò wá. Àwọn yẹn pọ̀ bẹ́ẹ̀ lórí TikTok bẹ́ẹ̀ ẹ́ẹ́ TikTok. Ah, àgbákò ń lọ bẹ́ẹ̀ lórí TikTok báwọn. Ọlọ́run ṣàánú. Hello. Aleykum.
Wa alaikum salaam wa rahmatullahi.
Naam, ta ló ń bá wa sọ̀rọ̀?
Abdulsalam ìlú Adédọ́yìn láti Kọ̀tún.
Ok.
Ẹ̀rọ ẹ̀kú ètò sà.
Ọlọ́run ló ń tò ó, ẹ sọ̀rọ̀ kíákíá.
Ẹ̀kú sẹ́sà. Nǹkan tí mo rí ń bẹ̀ ni pé live program báyìí náà la lè fi correct ọ̀rọ̀ yẹn.
Ẹ ṣé jàre.
Bẹ́ẹ̀ ṣe ṣe ló dá púpọ̀ jù. Ṣùgbọ́n mo tún wá fẹ́ ṣe ọ̀kan kan sà.
Naam.
Àwọn èèyàn wá pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n máa ń polówó pa àwọn nǹkan bí ẹbọ báyìí.
Òun náà làwọn èèyàn ń sọ ń sìn, òun làwọn èèyàn ń sọ ń sìn.
Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tá a bá gbé nǹkan wá sórí nẹ́ẹ̀tì ká tó máa gbẹ́ ẹ̀ṣẹ̀ ẹ̀ka lábẹ́rẹ́ ìwọlé yìí.
Aláwa lu yìí o.
Aláti stop gbogbo àwọn kan báyìí nínú Islam. Ìyẹn ló jẹ́ káwọn ará bí mọ́ mú wa gẹ́gẹ́ bí àwọn wa gẹ́gẹ́ bí pé àjọ jẹ́ kan ni.
Àṣà wa tá a jókòó sórí Facebook lásán tá a kàn ṣe sẹ̀bí Nàìjíríà àti àṣà àjà. Ẹ ṣe ẹ mi ò mọ̀ pé àti ẹ̀rí ta. Ah. Gangba náà ó ti dáa. Hello. Ẹni bá ti pè wọlé, ẹni bá ti pè wọlé, tẹ́ ẹ bá ti reduce volume fóònù yín, a máa já yín dànù ni. Wọn jẹ́ kí fóònù wọ́n send fídíò kan sí mi, wọn dẹ̀ jẹ́ kó ah. Ajá Abdulrasheed Alexala, báwo ni? Ṣe dáadáa ni? Mo rí message ẹ lánàá. Ẹ no, ẹ appointment ẹ ti change sí next week. Ẹ máa jẹ́ kó gbọ́ báyìí, appointment ẹ ti change sí next week. Yeah. Àwọn ẹ jẹ́ kí business partner tèmi ẹ jọ wọlé báyìí. Ẹ ah, mo dúpẹ́ o. Wọ́n tún send fídíò kan sí mi o. Tàtún lè léyìí. Ẹ ok, ọ̀rọ̀ tá a play lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ tá a play lẹ́ẹ̀kan. Hello. Tẹ́ ẹ bá ti pè wọlé, tẹ́ ẹ bá ti reduce volume orí fóònù yín, wọ́n máa cut yín ni. Hello.
Hello, sàmà ló fa sílẹ̀.
Alayhi salam, naam.
Ẹ rà sí káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ kú ètò, Ọlọ́run ni wà pẹ̀lú yín o.
Àmì Ọlọ́run.
Ẹ wò ó lò ní fi yín lẹ̀ bá wa.
Àmì Ọlọ́run. Àmì Ọlọ́run mà.
Ẹ wò, ṣe rí ibi tí ó gba àwọn yẹn sọ sí pé ẹ ra sílẹ̀ bẹ́ẹ̀ pé nígbà tó sọ pé òun náà lọ sọ bẹ́ẹ̀, wọ́n ní tábà wọ́n tábà láàbù wọn náà nìyẹn, ẹ jẹ́ ká ra sílẹ̀ bẹ́ẹ̀.
Bí wọ́n tó lóun ṣe mọ́ kò ṣe mọ́ nìyẹn.
Ìjọba kò ní fi yín lẹ̀ lójú wájú ayé.
Àmì Ọlọ́run mà, ẹ ṣé mà, ẹ ṣé mà. Anybody tó bá pè wọlé, ẹ jọ̀ọ́, ẹ reduce volume fóònù tẹ fi ń wò wá yẹn, kẹ́ tún má máa gbọ́n ara yín padà. Hello.
Salamu alaikum. Salamu alaikum.
Aleykum salam. Tẹ́ ẹ bá ti reduce volume tẹ́ fi ń wò wá, tẹ́ ẹ bá ti reduce volume tẹ́ fi ń wò wá, wọn máa cut yín ni. Tẹ́ ẹ bá ti pè wọlé báyẹn, fóònù tẹ́ mú dání tẹ́ fi wo program yìí, ẹ tẹ volume tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí, ẹ tẹ wálẹ̀ pátápátá, ẹ ní lè máa gbọ́n ara yín. Hello. Hello.
Salamu alaikum.
Ẹ̀hẹ́n, aleykum salam.
Ẹ káàárọ̀, ẹ kú ètò bàbá.
Ọlọ́run ní tó ẹjọ́, ta ló ń bá wa sọ̀rọ̀?
Láti Èkó ni Musbaudeen.
Ok.
Ẹ káàárọ̀, ẹ ṣé gan.
Olúwa ló ṣe.
Àpò ètò tẹ bá wa gbé wá yìí, inú wa dùn sí púpọ̀.
Jazakumullahu khairan, naam.
Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ kan la wá fẹ́ bẹ̀ yín lórí ètò yìí. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ẹlòmíì kó tún máa ṣe fídíò, torí ẹlòmíì náà fẹ́ trend, ó ń wá ọ̀nà tó fẹ́ fi trend. Àwa máa mú ọ̀rọ̀ àfáà yìí, á fi máa trend. Ẹ̀bẹ̀ tá a fẹ́ kẹ́ bá wa bẹ̀ gbogbo àwọn èèyàn ni pé tí àfáà yìí tó bá ti bẹ̀bẹ̀ nírọ̀lẹ́ kan jọ ń Ẹlòmíì má tún lọ ṣe fídíò jáde láti lè jẹ́ pé òun náà fẹ́ trend.
Wọ́n ti ṣàtúnṣe, ó ti tán nìyẹn. Ó ti tán. Ó ti tán.
Tó ń dá wàhálà lẹ̀ gangan nínú Islam nìyẹn.
Tó bá ti ṣe yẹn, ká tiẹ̀ wo nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ pẹ̀lú àwọn tí wọ́n ń bá wa fa kinní yìí, àbẹ́ ẹ̀ understand.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí ọlọ́sẹ̀ bí ìrìnàjò àti oníbàjẹ́ o.
Ẹ ṣé sà.
Fana mọ̀kánná àlìyá.
Ẹ ṣé sà, ẹ ṣé sà, ẹ ṣé sà. Oh, no more call again o. A ti try to. Ọlọ́run á bá mi ṣàánú gbogbo ẹ̀yin tẹ́ join wa, tẹ́ dẹ̀ pè wọlé, àtẹ̀yìn tí ò rí bí pè wọlé náà, àtẹ̀yìn tó comment, gbogbo yín Ọlọ́run á bá san ilé san lóore. Ẹ dákun, ẹ jẹ́ ká filẹ̀ di ìrọ̀lẹ́. Àwọn Amiru Shabab àti ọ̀pọ̀lọpọ̀ àwọn àlùfáà, wọ́n ti take up ọ̀rọ̀ yẹn, you understand? Aha. Hello, salamu alaikum.
Salamu alaikum.
Alaikum salam. Ẹ bá reduce volume.
Sabilu Najat.
Ẹ bá reduce volume tẹ́ fi wò wá yẹn.
Ọlọ́run alaikum dáadáa.
Àmín Ọlọ́run, àmín.
Ọlọ́run ní fi ń lẹ̀ lágbára Ọlọ́run. Ẹ kú iṣẹ́ náà.
Àmín. Ẹ bá wa reduce volume tẹ́ fi wò wá yẹn, volume tẹ́ fi wò wá yẹn, ẹ reduce volume fóònù yẹn lẹ́gbẹ̀ẹ́.
Ó ti reduce, ó ti reduce.
Ok, now gbogbo ayé ń gbọ́ báyìí.
Ọlọ́run bá dúpẹ́ fún yín.
Àmín Ọlọ́run.
Ọlọ́run ó sì san yín lẹ́san olóore.
Àmín Ọlọ́run.
Eléyìí tẹ́ ń ṣe yìí, wàláì, ẹni tí ò bá rí iṣẹ́ kẹ má ti nǹkan ní ìmọ̀ kọ́dà, kẹ má sàṣàlátù mọ́, kẹ ní sàṣàlátù mọ́ o. Ọ̀sàfẹ́ jájúmọ́ bò ó ní gbogbo àwọn àṣìṣe lọ́pọ̀lọpọ̀ wá ti ní yìí, bó o láti kọ̀rí ẹ̀sẹ̀ yìí tẹ̀ ń ṣe lọ́ba jáde bó o náà ló kù tọ́ka kù tẹ̀ ń ṣe, wàláì, ó tó ń tẹ́ fi gbójú rí Ọlọ́run pàdé.
Allahu Akbar.
Àti òtún wa pé abájọra ṣí ọlọ́wọ́ ní sọ̀rọ̀ o.
Ah, àbá ọlọ́wọ́.
Àbá ọlọ́wọ́ ní sọ̀rọ̀.
Alẹ́ adabi.
Ah, wàláì.
Náà.
Wàláì, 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 Ọlọ́run kò ní fẹ́ burú fún yín bèèrè pé yóò burú.
Àmín. Àmín Ọlọ́run, àmín.
Àlùbáríkọ́lá náà máa máa wájú Ọlọ́run.
Ọlọ́run sọlọ.
Tó ẹ jẹ́ kí ayé ó mà pé ẹ̀ẹ́gọ́ sábẹ́ kàkan. Ẹ sì jẹ́ káyé ó mà pé iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ọ̀rọ̀ pé wá jẹ́ lù mí ẹ àbọ̀jẹ́ ọmọ ìlú wa àbí wọ́n ẹ jẹ́ á mọ̀ pé Ìsìláàmù gangan lẹ́ ń ṣiṣẹ́ fún. Ọ̀rọ̀ wa ó jẹ́ tó dùn mọ́ wa púpọ̀. Bẹ́ẹ̀ bá ṣe tó báyìí pẹ̀lú bẹ́ẹ̀ ti ṣe yìí, kọ́dà yóò padà rúde. Àwọn ni wọ́n ti ń gbé tàwọn tòun, àwọn ti ń gbé tàwọn tì í.
Tó wá kan tí wọ́n nísìnyí, wọ́n wá ń dọwọ́ bò ó.
Ọwọ́ kan tí wọ́n ẹ̀ tí ò lè gbé jáde àbẹ̀ ẹ̀rí bí ti ń dáwọ́ bò ẹ̀ dáwọ́ bò nǹkan kan ẹ̀ dáwọ́ ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa pé àwa náà iṣẹ́ tá a ṣe ń tá a gbé dání yìí pọ̀ kọjá ká máa retí kẹ́nìkan bàjẹ́. Ìbẹ́yìn náà fẹ́ náà àwọn tí ń ràn wá lọ́wọ́. Ibi táwa ń ṣe wàhálà lélẹ́rìí yìí láàárọ̀ lọ́sàn-án bí ìdí máa ń sọ̀rọ̀ yìí lè jẹ́ mú wa. Mo wà wájú àwọn ọmọ báyìí tí ń gbogbo bí ti ń wo láìpẹ́ bí ti ń wo prógámù yìí látẹ̀ka. Àmọ́ kò sí nǹkan kan tí ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí tá a torí ẹ̀ múra kankan báyìí tó ju pé àwọn ọ̀tá ti fẹ́ máa gbàbẹ̀ wọlé. Ẹ̀ńtọ́ bá ti ṣẹlẹ̀ láàrin ara wa lẹ́ẹ̀kan náà, ká yanjú tá a yanjú, ó sì kú ńbẹ̀. Tó Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam bí ẹ̀jẹ̀ laka Allahu lọ́lọ́wọ́ máa wí fún náà Al-Qur'an.
Ma taqaddama min zambika wa ma ta'akhkhar.
Èyí tó máa ṣẹ̀, èyí tó ti ṣẹ̀ àti èyí tó tún máa ṣẹ̀, àwọn Ọlọ́run tí a ti apalẹ̀ máa gbogbo ẹ̀ lẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ yẹn bá ti wá jáde fúnra rẹ̀, Ọlọ́run náà ló pera rẹ̀, inna Allaha ghafurur rahim. Kọ́dà lẹ́yìn tí n bá tún gbogbo bá tọrọ àforíjì tán, tí mo tún foríjì ọ tán, èyí tó wá kí ọ lẹ́yìn rẹ̀. Tó gbogbo tó yẹ ká ṣe lójú ọ̀nà Islam, tó yẹ ká ṣe níbi ẹ̀sìn tá a gbé dání, òun láti ṣe. Ẹ dákun torí Ọlọ́run. Àfa wa Saheed Shittu, Ọlọ́run ó ṣàlékún.
Pé a èmi náà yín tó ń bọ̀ wá, ń bọ̀ wá, ń bọ̀ wá lọ́dọ̀ mi.
Ní wá.
Bí ìdí bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí lẹ́gbọ́.
Ní wá. Naam.
Yín tó bí tí mo fi pè yín padà nísìnyí tẹ́ ń gbọ́.
Bá naam, gbogbo ayé ń bọ̀.
Ẹrú Ọlọ́run kan ló pè mí. Ó wá ní àáfàá tí wọ́n ń bá sọ̀rọ̀ yìí, inú ẹni tó kọ́kọ́ sọ ló kọ ẹ̀yìn lọ́dún ọtí àbí kí ló kọ tí wọ́n ń pè àbá.
Lord of Soap.
Ó lóun lòun sọ bẹ́ẹ̀.
Subhanallah.
Láti Port Harcourt nísìnyí, ó lóun lòun sọ bẹ́ẹ̀. Ah, kí ni ìdí tẹ́ fi ń pè àbá àlábà tẹ́ fi sọ ní súnà kì í ṣe tiẹ̀? Ó wá ní kí n lísìn, kí n gbọ́rọ̀ òun. Ó lọ́ọ̀rẹ́ òun dúró kì í mú òun. Ó ní wọ́n, ó ní kọ́dọ̀ òun lọ lú èbó. Ó lára ẹnìkan, arábìnrin kan táwọn jọ ṣiṣẹ́ rí ní airport, àwọn ti jọ ṣiṣẹ́ rí. Ó láwọn táwọn ń wa bàálù làwọn. Ó lóun lọ́wọ́ lóun júwe àfa kan fún òun l'Àbújá wa. Gbogbo ibi táwọn lọ, àwọn ti lọ gbogbo ẹ̀, lọ gbogbo ẹ̀. Tó ebi táwọn akẹ́kọ̀ọ́ làwọn lọ yìí ni ìkíní yìí sì ń wù ú, gbogbo nǹkan làwọn ti ná. Ó ní wọ́n wá gbé òun wájú àfa l'Àbújá. Bóun ti wá rí àfa apọ̀ tó ń rọ ẹ̀sìn òṣìṣì ọ̀rọ̀ kọ́dẹ̀ ẹnu òun wọ́. Àkọlà àfa wa ni yóò lọ àbáwọn gbà yín báyìí. Oníjọba gbé òun débẹ̀, wọ́n wá ní kí akọ́kọ́ lọ fọṣẹ ká wẹ̀ òun. Wọ́n sì wẹ̀ òun, wọ́n wá ní káwọn lọ da omi rẹ̀ sí àtà. Ó ní wọ́n wá ní wọ́n dáhùn padà, gbogbo tó bá kú táwọn ọba sí àwọn ọmọ lọ yanjú ẹ̀. Ó ní àfa yìí ló gbé òun dìde o.
Ló ń
Lẹ́nu òun kódà òun kọ́ ló gbé ọ dìde, Ọlọ́run ló gbé ọ dìde. Wọ́n sọ ọ̀rọ̀ òun kọ́. Àwọn ní ẹ wọ́n ní bóun ti ṣe ń sọ̀rọ̀ yìí, Kírísítẹ́nì lòun. Ó ní lòun wá ọ̀sẹ̀ òun báwọn ti kọ́kọ́ padà fún òun. Lòun rí fóun rápá kan gbé ó kọ ẹsẹ̀. Wọ́n tún wá rẹ̀ ní òun sí òun padà. Ọ̀gá tó máa kọ́dà òun ò sí ìgbowó lọ́wọ́ òun lẹ́yìn ìgbà tí wọ́n ṣe òun tán. Òun wá ní eléyìí Ọlọ́run ọ̀sẹ̀ ní. Ẹ̀yin náà ó kọ́ bẹ́ẹ̀ wá sọ yìí pẹ̀lú tẹ̀ ń wí yìí lẹ́ẹ̀rí fóun ní ń dá wàhálà lẹ̀. Ó ní ẹnu òun, ó lẹ́nu òun ló ti kọ́kọ́ jáde. Ó lóun travel lọ gbé òun lọ Dubai. Ó ní bí iṣẹ́ ló gbé òun lọ, àwọn pilot ló pe ara rẹ̀. Ó ní bí iṣẹ́ ló gbé òun lọ Dubai. Síbẹ̀síbẹ̀ wọn balance. Ó ní bóun ti ń sọ̀rọ̀ yìí. Nígbà tí wọ́n wá, òun wá fẹ́ pe nọ́mbà yín wọlé ẹ̀bí ìlú Nàìjíríà. Ó lóun ti ń pè lábẹ́ ẹ̀ka láti Port Harcourt, ó ní kò wọlé.
Ah, kò lè wọlé, ìrúpọ̀.
Ó ní kò wọlé. Ó ní lòun fi wá pè mí nísìnyí, lòun fi sọ̀rọ̀ pé ọ̀sẹ̀ òun Ọlọ́run kẹ́ òun, ọ̀sẹ̀ kóun lówó kọ́là bá ṣe fún òun o, ọ̀sẹ̀ tó fi gbé òun dìde lérí stroke.
Àbá
Ọ̀sẹ̀ náà kọ́ ló gbé yín dìde.
Ọlọ́run ló gbé dìde.
Ọlọ́run ló gbé yín, Ọlọ́run ló gbé yín dìde. Irú dọ́tà ti sọ fún àfáà àwọn ọ̀yà káà sọ fún yín pé ọ̀sẹ̀ kò fi gbé yín dìde.
Ọlọ́run ló gbé òun dìde o.
Ọlọ́run ló gbé yín dìde. Ọ̀sẹ̀ kan tó lè gbé yẹn dìde ò sí.
Lẹ́yìn Ọlọ́run.
Wọ́n ní لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا
من خشية الله.
Al-Qur'ani ní ìta bálọ́dọ̀ àwọn bí wa nu. Àwọn kan ọ̀kà á sọ fún ọ pé Kùránì ó yanjú rẹ̀, yóò sì yanjú rẹ̀. Kí ló fà á? Bàbá ọlọ́run ọba ìlú Ìlọrin, ọlọ́run mọ́tàgbà lẹ́kọ̀ọ́ àlàáfíà ara ó jẹ́ àrí wọn pẹ́.
Ṣé o.
Àpálẹ̀ tó kálukú mi sábìlì àbá àlímì lásán kọ́. Àlùkùránì làbá àlímì fi yanjú gbogbo nǹkan. Àtọ̀ nígbà tí àbá wa ń bẹ̀rẹ̀ ọ̀dà pẹ̀lú bó ti wí ìyá àbá àti múra ni wọ́n sọ̀ balẹ̀ prógrámù. Àmọ́ lọ́tọ̀ ní lọ látọ̀dọ̀ ní náà ẹ yí padà. Ìwọ tó oníwọ̀n lọ sọ jáde fún dákun yí padà. Ó kọ àwọn ọ̀bá wa láàmú. Ó kálukú náà máa wá rò pé kọ̀tá wọ́n sì láwọn ní Kùránì iná kọ́ ni wọ́n ń sọ kọ́ sẹ́lẹ̀ àwọn fi yanjú nǹkan wọn. Àlùkùránì ló yanjú rẹ̀. Ọ̀dà ìgbégbè tó pè é pẹ̀lú òkú Ọlọ́run yìí tún nọ́mbà fún àwọn àfẹ́sì yọ. Àmọ́ ká tó kù lérí prógámù. Èmi náà wọ́n wá fi jọ́ọ̀jì ọ̀rọ̀ tá a bá sọ lẹ́ẹ̀kan pé oògùn táwọn polówó oògùn àwọn diabetes àwọn kankan ni. Alábẹ̀ẹ́ bá wa rọ àbọ̀ àwa bí ọ̀rọ̀ yìí wọ́n bá ti di pé máa ń tún kó gba ìràjì yóò padà tó wá máa lọ wú àwọn oríṣiríṣi nǹkan míì jáde.
Ó dáa, ẹ ṣe.
Kò sẹ́ni kan tí ò lánàá.
Ó dáa.
Kò sẹ́ni tí kò lánàá.
Ọ̀dà, ẹ ṣé.
Bá kò lè bá ti sọ̀rọ̀ wípé kò rí bí ìtàn náà máa gbogbo ní ń bọ̀ lẹ́yìn lánàá náà àfi kúlíyà ìbáàdí àlàfíà asrafu ala anfusihim la taqnatu min rahmatillah.
Inna Allaha yaghfiru dhunuba jami'an. Ó dáa, ẹ ṣé.
Jàmá mi látọ̀rí àbá ọ̀dà yìí tó lọ́wọ́ níjọ́ burúkú wọn.
Àmín.
Ọ̀rọ̀ kásámà ṣẹ̀bọ̀ kámà ṣẹ̀bọ̀ yìí náà ni.
Bẹ́ẹ̀ ni.
Ó sì jẹ́ kúrò mẹ́ láti yọ yìí.
Ìgbẹ́nu kúrò ń bẹ̀ o.
Ẹ bá máa ṣẹ̀bọ̀, ẹ bá jẹ́ àgbà pọ́nà ló lè ṣe, ẹ bá jẹ́ àgbà yìí náà ni. Àmọ́ bí ẹ bá ibi tí ẹ fi bá dé yìí, àti rọ́jú tu ẹ̀, á sì fojú kọ́rọ̀ lẹ. Ẹ dákun, kẹ́ni kankan máa ti program kankan lórí rẹ̀ mọ́.
Ó dáa.
Èyí wọn gba sá.
Ọ̀dọ̀ Ọlọ́run á gbà fún wa lágbára Ọlọ́run. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ìwà alhamdulilayi tó. Ẹ ṣé àfa wa tí wọ́n pè wọlé, àfa wa lọ́wọ́. Ṣe rí àwọn tó tún wá jẹ́ alábòsí jù, èmi ò kú ní parọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa tí wọ́n yin àfa yìí lórí ìjókòó, tí wọ́n yin wọn, alábòsí gbogbo yín, alábòsí ni gbogbo yín. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àfa tẹ́ ẹ̀ yin àfa yìí lórí ìjókòó, tẹ́ ẹ̀ yin Ajíṣafẹ́ lórí ìjókòó, ẹ̀yin lẹ́lẹ́jẹ́ alábòsí ni yín o. Ẹ̀yin náà fúnra yín mọ̀ pé ó kọ yẹn ò dáa. Ẹ mọ̀ fúnra yín pé ó kọ yẹn ò dáa. Wáyé tẹ́ ẹ̀yin lórí ìjókòó ẹ, wáyé tẹ́ ẹ̀yin lórí ìjókòó. Hello, salamu alaikum. Naam.
Ẹ má bínú pé mo tún pè padà sórí program. Ẹ má
Naam.
Ìdí tí mo fi pè ní pé bàbá wa, àáfàá wa tó pè lẹ́ǹkan yẹn sí, tó pè last sí.
Àbá wa Aládàbí.
Ọ̀rọ̀ kan bẹ̀. Mi ò gba ọ̀rọ̀ tó ń sọ yẹn wọlé.
Ọ̀rọ̀ wo ń bẹ̀?
Ọ̀rọ̀ tó ń sọ pé èèyàn kan ló pè láti Port Harcourt. Ọṣẹ tó wá ṣe fún ọṣẹ stroke, òun ló wá bí ẹgbà tó sọṣẹ stroke fún òun lọ onítọ̀hún ló wá pè ní Lord of Soap. Ní ìgbà tí wọ́n yin ọkùnrin Lord of Soap yìí ní ojú agbo.
No, Lukman ẹ Abasaidi Lukman Ajíṣafẹ́ kò jẹ́ bẹ́ẹ̀ mọ́ lórí program tiwa yìí.
Bẹ́ẹ̀ mo ti gbọ́. Ní ìgbà tí wọ́n yin lórí fídíò lẹ nínú fídíò yẹn, ṣọ́ṣẹ́ stroke, àbọ̀ṣẹ bá àbọ̀ṣẹ làpálàpálá torí ẹ̀yìn ni àbọ̀ṣẹ àwúrí, àbọ̀ṣẹ ọṣẹ oríire.
Ẹ ó tẹ̀ tó wá sọ̀rọ̀ kan bẹ́ẹ̀, ìyẹn lèmi fẹ́ sọ kẹ́ tó pè wọlé yìí. Ó ní gbà tí ọmọkùnrin kan sọ pé wọ́n lè wí ọṣẹ látẹ̀yìn, wọ́n lè wí ọṣẹ látojúgun, ó ní à sọmídọ́lówó sọmídọ́lọ́rọ̀.
Bẹ́ẹ̀ ni náà.
Ó sọ bẹ́ẹ̀.
Wáyé táwọn èèyàn bá wá bẹ́ẹ̀ máa.
Ṣé wá rí gbogbo ẹ̀ náà? Ṣé rí Abasaidi gbogbo ẹ̀ náà, gbogbo ẹ̀ ẹja fún ẹja ẹjọ́ dìrọ̀lẹ́.
Ẹni tó ní ọ̀rọ̀ gangan ò sọ pé òun ò sọ́jà, òun ò sọ́ṣẹ́ sọmídọ́lówó sọmídọ́lọ́rọ̀.
Yóò jáde, yóò jó gbogbo ẹ̀ ní ó debunk pátápátá.
Kò tí bọ́ pé àwọn èèyàn wá ń gba parọ́ sí.
Àní ẹja fún dìrọ̀lẹ́, ó máa debunk ẹ̀. Tí ò bá dẹ̀ debunk ẹ̀,
Ẹja gbọ́n tó fẹ́ wí.
Tí ò bá wá debunk ẹ̀, tí ò bá debunk ẹ̀, èmi gan tún máa jáde padà.
Ẹ àti máa sọ̀rọ̀ lórí ẹjẹ́ kó sọ̀rọ̀ tó fẹ́ sọ, mo fẹ́ gbọ́ tó fẹ́ wí.
Ẹ tó bá dìrọ̀lẹ́, tá bá ibi tó bá fi sí, tó bá dìrọ̀lẹ́, èmi á tún jáde padà.
Mo fẹ́ gbọ́ ti àwúrẹ́ wọnú ìsìlámù ní o.
Bákan náà, mo sọ̀rọ̀ kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí wọ́n ń yìn lálábòsí.
Alábòsí ni gbogbo wọn. Ara irú eléyìí àbá tó pè wọlé ń sọ̀rọ̀ tó pè ní àlàdé àlẹ́ adábí. Àbòsí ló ṣe o. Kò lójú o. Àbòsí ló ṣe o. Tó ló gbọ́ ọgbọ́n fídíò ọmọ yẹn o. Ó gbọ́ bí tó ti yìn lórí ọṣẹ sọmídọ́lówó sọmídọ́lọ́rọ̀ o. Àbòsí ló ṣe o.
Tí a bá wo, tí a bá, ẹ máa gbọ́ àfáà Saidi, tá a bá wo gbogbo bó ṣe ń lọ pẹ̀lú tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ níta, ẹja sọ́dìrọ̀lẹ́.
Ẹ jẹ́ ká dúró.
Ẹja sọ́dìrọ̀lẹ́ ká fi yanjú ọ̀rọ̀ tán. Ọlọ́run á gbà fún wa.
Ìgbà tó dìrọ̀lẹ́. Àmì ní àlẹ́ ṣe ń pọ̀ sá.
Ọlọ́run á gbàdúrà wa lágbára Ọlọ́run. Àbáwọn ọlọ́wọ́ ṣàbòsí o, wàláhì, àfọ ọlọ́wọ́ ṣàbòsí. Bó ṣe rí gẹ́ẹ́lá àfáà yẹn sọ. Àwọn àfáà kan wà tán bá bọ́ sórí bíbá yìí lẹ́sẹ̀kẹsẹ̀ láà fún wọn lórúkọ pé ẹ wo DJ YK níjàre. Àbá ọlọ́wọ́ tí wọ́n pè wọlé yìí kì í ṣalábòsí, ẹ gbà bẹ́ẹ̀, kò kì í ṣalábòsí, torí pé bó ṣe rí gẹ́lẹ́ làfáà sọ yẹn. Tó bá jálábòsí ni, ẹ máa ẹ tọrọ astagfirullah. Tó bá jálábòsí, wà láì fúnra mi ni màá sọ Màá ti máa rẹ́rìn pé ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ni màá ti máa takò àfa yẹn. Àmọ́ wípé ẹ ọṣẹ kan gbé dìde, ẹ rí pé àfa náà padà sọ lẹ́yìn ọ̀rọ̀ pé ọṣẹ kọ́ ló gbé dìde, Ọlọ́run ló gbé dìde o. Ibi tọ́rọ̀ àfa yẹn tí àfa ọlọ́wọ̀ gangan fúnra wọn, ẹ lọ wo fídíò yẹn, ẹ lọ wo fídíò yẹn, àfa ọlọ́wọ̀, ibi tí ọmọ kan báyìí tí máa ń polówó ọjà lórí social media yẹn, ọmọ yẹn máa ń polówó ọjà gan tó ti yé. Tọ́mọ yẹn ti ní ọṣẹ kan wà tán wẹ̀ lẹ́yìn tán wẹ̀ lójúgun, ọṣẹ kan wà tán wẹ̀ lẹ́yìn tán wẹ̀ lójúgun. Lukman Ajíṣafẹ́ yìí sọ bẹ́ẹ̀ pé sọmídolówó sọmídọlọ́rọ̀ sí ọṣẹ stroke náà nìyẹn. Bọ̀tí gbogbo ẹ̀ ẹja sọ́ dìrọ̀lẹ́ lórí ọ̀rọ̀ Instagram dẹ̀rí, TikTok rèé, torí kò sí bí mi bá òkè tèmi bá wá dákẹ́ tí ì bá sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́, kí wọ́n á wò pé wẹ́ ìlú mi ní jàre, ẹ jẹ́ ń dákẹ́, ẹ jẹ́ má sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n kú ti pè mí kí n dákẹ́. Ṣé mo lágbára àti lọ sọ fáwọn ẹlòmíì ká má sọ̀rọ̀ lórí ẹ̀? Ṣé mi lágbára láti sọ fáwọn ẹlòmíì pé ẹ dákẹ́, ẹ má sọ̀rọ̀ lórí ẹ̀, káyé má sọ̀rọ̀ lórí ẹ̀, kí ayé má sọ̀rọ̀ lórí ẹ̀, káyé sọ̀rọ̀ lórí ẹ̀? Ọwọ́ Lukman Ajíṣafẹ́ ló wà o. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn, mi ò rò pé mo rọ́rọ̀ yẹn gbé kalẹ̀, mi ò mọ̀ bóyá mo rọ́rọ̀ yẹn gbé kalẹ̀ o. Ẹ jọ̀ọ́, káyé sọ̀rọ̀ lórí ẹ̀, káyé má sọ̀rọ̀ lórí ẹ̀, ọwọ́ ẹ̀ ló wà o. Because wallahi, mo fọlọ́run tó lẹ́mí mi búra, ìjẹta oníjẹta yìí lèmi tó mọ̀ wípé ẹnìkan wà tó ń pè lórúkọ yẹn. Ìjẹta lèmi tó mọ̀, mi ìgbọ́ rí láyé láyé. Káyé sọ̀rọ̀ lórí ẹ o, káyé má sọ̀rọ̀ lórí ẹ o, ọwọ́ rẹ̀ ló wà o. Tí n bá wá dákẹ́, tí n bá sọ̀rọ̀ lórí ẹ̀, àyà tó pè mí lálábùsí. Bó dẹ̀ ṣe wà yẹn, tó bá ṣe àwọn nǹkan, mo mọ̀ pé àwọn tó fẹ́ pè nírọ̀lẹ́ òní ṣàbòsí fún wọn, á bá sọ dúdú ọ̀rọ̀. Ìṣe díẹ̀ Ọlọ́run lọ́jọ́ ìní kó sọ wájú ìrọ̀lẹ́ lọ. Nítorí bá bá bọ̀ rọ̀lẹ́, ìpàdé àwa lálẹ́ lórí ọ̀rọ̀ tá à ń bá lọ. Adúpẹ́ fọlọ́wọn ọba, ọba alágbára, ọba ológo jùlọ, ọba ọlọ́lá jùlọ. Bàbá Saheed Shittu, dúró ná, dákùnrin bá dúró díẹ̀ náà. Lẹ́yìn àárọ̀ yìí, èmi yìí ní ṣọtí ṣọtí ẹ̀, èmi ní ṣọtí báyìí pé ṣọtí tó bá dẹ̀ dúró fún yàn, ṣọtí tó bá dúró fún yàn, tí ẹni àfẹ̀sùn kan bá ti sá lọ, ṣọtí náà máa mú. Mo dúró de sọtí báyìí o, sọtí ni mí báyìí o, mo ti ṣe sọtí báyìí, sọtí ni mí báyìí fún dídí di aago 7:30 alẹ́. No, ọ̀rọ̀ ẹ lè máa tètè parí bí aago 7:30 alẹ́. Ok, ẹ jẹ́ ṣe sọtí yẹn dàárọ̀ la. Màá ṣe sọtí dàárọ̀ la. Temporary sọtí ni o, mi ò kówó ilé, mi ò kówó ilẹ̀ lẹ̀ o, mi ò kówó ilé, mi ò kówó ilẹ̀ lẹ̀ o, mi ò kówó ilé, mi ò kówó ilẹ̀, mi ò kó lẹ̀ o. Tí client bá ti wá sá lọ lẹ́sẹ̀kẹsẹ̀, mo ga tán ni o, mo gbẹ́sẹ̀ kan síta, mo gbẹ́sẹ̀ kan sínú ilé. Àmẹ́sẹ̀ tí mo gbé síta ó pọ̀ ju eléyìí tí mo gbé sínú ilé lọ o. Tí client bá ti wá sá lọ lẹ́sẹ̀kẹsẹ̀, máa bọ́ ta pé tó ẹ̀yin èèyàn, client mi ti sá lọ o, mi ò ṣe sọtí mọ́ o, mi ò ṣe sọtí mọ́ o. Wọn nílé Moshood Karim ó ní 50-50. Ah, wọ́n ní sọ tí with èlò ẹnìkan kọ̀wé síbẹ̀ lónìí kí n filẹ̀ with èlò, with ₦50 million bí lónà kọ yìí. Oh my God. ₦5 million, 500,000, ₦40 million. Tí yóò bá dẹ̀ ti sá lọ, èyí ṣàgbówó mi padà. Ẹ má kọ́ Lord of Soap mọ́, please, please. Kò jẹ́ bẹ́ẹ̀ mọ́ ń bíbá iṣẹ́, ẹ jọ̀ọ́. Ẹ má kọ́ Lord of Soap mọ́, please, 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 ẹ jọ̀ọ́. Àbí ló dé àwọn èèyàn tí ẹ like mi? Ah, ₦1 billion, ₦100 million. Ah, ah, ẹ má jẹ́ kí n tètè sọ pé mi ò ṣe sọ tí wọn owó tẹ́ ń pè yìí ti pọ̀ jù. Ọlọ́run á fi ṣe ẹ̀ṣọ́ wa, Ọlọ́run á dúró tiwa. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ join wa láàárọ̀ yìí. Orí burúkú ò ní jẹ́ tiyín, wàhálà ò ní jẹ́ tiwa, Islam ò ní bàjẹ́, àbátá ń ṣe òdẹ̀ nírẹ̀yìn o, insha Allah. Wala hawla wala quwwata illa billah. Aqulu hadha astaghfirullah li wa lakum. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ jẹ́ àpàdé lálẹ́, insha Allah.